Tó kọjú sọmọ ẹnìkan, òun ló kẹ̀yìn sọmọ ẹlòmíràn. Bí ìlú gángan lọ̀rọ̀ ayé o, ó ṣókùn, kò sẹ́ni tó lè rí. Ohun tó mọ̀ ló mọ̀, ohun tó rí ló rí, ohun tó mọ̀ ó ṣàgbà ẹ̀. Yeah. Ohun tó mọ̀ ló mọ̀, ohun tó rí ló rí, ohun tí wọ́n ò mọ̀ ó ṣàgbà ẹ̀. Ṣebí lẹ́ni láti jèkúté onídodo, olúkúlùkù àbítí ẹ̀ lára. Ọ̀rọ̀ ìgbéyàwó gba sùúrù lára ká tó yàn, ká má bàa gbégun eléegun. Ìgbéyàwó, orí mi ló fẹ́ mi o.
Oh, my baby. Stand up, stand up, stand up. Jẹ́ kí n kí ọmọ mi. My baby, how are you? Have you eaten?
Yes.
Kí ló jẹ?
Rice.
Ọmọ mi ti jẹ rice. Ṣé Àbẹ̀bí tọ́jú ẹ̀ dáadáa?
Yes.
Yes.
Okay, what are you writing? Kí lọmọ mi kọ yìí?
A poem.
A poem.
Really? The name of my father is Mr. Rotimi Adekunle. Ṣé rọ́wọ́ mi? And the second one, my father is the best daddy in the whole wide world. Only for me. The third one, I love my father. Thank you, my baby. Thank you. Gbogbo nǹkan tí ọmọ mi ń kọ látàtàrọ̀ ọ̀rọ̀ nípa mi ni. Why you didn't write anything about your mother? Eh? O ìmọ̀ akọ́ létà. Ìyẹn ló fi hàn wípé ọmọ mi nífẹ̀ẹ́ mi gan. Àbọ̀rí, ọmọ mi like mi gan, ó love mi gan. Thank you, baby.
Let's go take your bath so you can sleep.
Kó lọ wẹ̀ lálẹ́. Ṣé ń lọ party ni?
No, tí ò bá wẹ̀ lálẹ́ kò kí ní sùn.
Tí ò bá wẹ̀ lálẹ́ kò kí ń sùn. And that's good. Ó máa ń dá kéèyàn wẹ̀ lálẹ́ náà kó tó lè kó sùn. But wọ́n má stress rẹ̀. Jẹ́ kí Àbẹ̀bí wá mú lọ sínú room ẹ̀ so á lè wẹ̀.
Mo ti rán Àbẹ̀bí iṣẹ́.
O rán Àbẹ̀bí. Oh, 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 oh. Àbẹ̀bí!
No, bá.
Oh, ó lọ wọ́n lọ pé kó lọ gbé nǹkan tó wà nínú mọ́tò sílẹ̀. Ìgbà tó ṣe pé tírélà la kó dé. Tó lè ṣe pé a fẹ́ já granite, á ti gbé bọ́lẹ̀. Joseph, Àbẹ̀bí ni ọmọ gidi. Oh, how are you there? Bá mi mú mi lọ sínú room ẹ̀, wọ́n ló ní láti wẹ̀. Ṣé ti yé ń sìn? Sorry. Okay, you will continue tomorrow.
Lọ síbi yàrá ẹ̀.
Ó tiẹ̀ má wo yẹn mọ́, kó má wo cartoon kankan mọ́. Nígbà tó jẹ́ pé ilẹ̀ kúkú ti ṣú. Kí ló fariwo? Kí ló fariwo? Kí ló fariwo náà? Ìwọ, listen, listen. Sọ fún mi, kí ló fariwo tó wà? Ṣùgbọ́n yìí ti dàrú. So, ìwọ ni wọ́n sọ fún ní party wípé ó yẹ kó o ti bí ọmọ ní ọmọ tó bí, o wá nàka sí mi lẹ́yìn ní party tí èmi àti ẹjọ́ wa. So, o tún yẹ̀yẹ́ mi ní party tí mo mú ẹ lọ, o nawọ́ sí mi lẹ́yìn pé èmi ni kí wọ́n bá sọ̀rọ̀, àbí èmi ni àtọ̀ mi ò dáa, èmi labẹ́ mi ti kú, èmi ni mi ò lè gbé. Ah, ah. Okay. Mo sún síwájú. Ọjọ́ ìyá ẹni mo sọ, mo sún síwájú, kò sí wàhálà. Ọjọ́ ìyá ẹni mo sọ, àbúrò ẹ̀ dà o. O fẹ́ lọ́ bàtà mọ́ mi lọ́wọ́. No, o fẹ́ lọ́ bàtà mọ́ mi lọ́wọ́ kọ́ ni.
Ẹnikẹ́ lobìnrin jẹ́, ẹ mọ̀ kẹ́ wọn lójoojúmọ́. Torí àwọn láńgẹ́lì wa, ẹ má ṣe fìyà jẹ wọ́n o.
Má bínú jàre, oúnjẹ ti fẹ́ jiná.
Ah, látàárọ̀ mo ti mú mímọ́ mi ti fẹ́ wú. Kí ló dé? Aroma oúnjẹ tó ń ṣe gan, ó ti fẹ́ já mi mú. Mi lè wait jàre kí n jẹun. Ah!
Mo rò pọ́n sọ pé téèyàn bá ti ń ṣe abiyamọ, oúnjẹ jíjẹ máa reduce. Kò ní jẹun bíi ti tẹ́lẹ̀. Àṣé ó sì wà lára ẹ̀yìn bíi tàtijọ́.
Mo ṣì ń jẹ. Mo ń jẹ.
Ah, there anything. Ah, ó ga ọ, ọlọ́gbẹ̀ni jẹ́ agist.
Mo fẹ́ jẹun. After oúnjẹ, mo lè gbọ́ gist.
You like food too much.
Oh, sorry. Mi máa gbúròó yín àtìgbà tí mo ti dé. Kí ló ṣẹlẹ̀?
Oyin. Oyin ló pè ló fi ìdálálẹ̀ gàràgà báyìí. Oyin wà ti cut everybody off. Ó oníkálukú ti wà lórí ọwọ́ ẹ̀.
How? Why?
Èmi ò rí blame o because olówó ló fẹ́. She's now in high class. Ó ti fà wá síbi táwa wà.
No, mi get it. Ṣé orí màrí ẹlòmíì ni àbí ọkùnrin Rótìmí tèmi àti ẹjọ́ mọ̀?
Uncle Rótìmí tèmi àti ẹjọ́ mọ̀ yẹn náà ni. Tó bá rí Uncle Rótìmí nísìnyí, he's in money. Ó dẹ̀ ń fi owó yẹn tọ́jú ọ̀rẹ́ rẹ̀. Go, wọ́n ti ní owó ṣe èrè. Wọ́n ti ní owó bàjẹ́bàjẹ́. Tó bá rí bone straight, tọ́rẹ̀ wá ń wọ̀n sí. Blend ní tiwa lẹ́gbẹ̀ẹ́.
Oh.
I'm telling you.
Ẹ ó mọ̀ pé mi ṣe dé ni. At least èmi àti ẹ̀ ò ríra for very long time. Ó ṣáà mọ̀ pé mo ti lose contact nígbà tí fóònù mi sọnù. So ó máa fún mi nọ́mbà ẹ̀. Èmi á pè.
Ìyẹn ò kí n ṣe problem. Màá fún ẹ. Jẹ́ kí n sáré lọ wo oúnjẹ kó tó jóná. Ó mọ̀ pé o ò lè wait bó ṣe wà.
Ó wà important.
Ah, foodie.
Abeg.
Mo ti send kìíní sí i. Kí ló Táyọ̀ máa ń ṣe báyìí? Mo ti send ẹ̀ sí i náà. Kí ló lè? Kí ni? Kí ló yín ṣe? Oyin ṣe TikTok. Ìyàwó lé mi, ìyàwó mi ń ṣe fídíò, ó ń jó, ń post ẹ̀ fáwọn wo láti like ẹ̀ náà? Ó ṣe fídíò, òun rúdìí sẹ́yìn. Ta ló fẹ́ appreciate díẹ̀ àbí ta ló fẹ́ máa wò ó? Ẹ gbà mí. Bó ṣe ṣe TikTok tó ṣe fídíò tó post ẹ̀ yìí ń sìn ṣáà ní DM ẹ. Oyin, Oyin, Oyin dà orí eléyìí ò pè ní. Oyin, Oyin, má gbá etí ẹ, má gbá etí ẹ, etí ẹ wọ.
What? What? What?
Etí ẹ di bí mo ti pè é ni. Jọ, kí ni tí mo kàn tó ṣe ní ilé yẹn? Explain nǹkan tí mò ń wò yìí fún mi. Explain ẹ̀ fún mi. What is this? Really? Ìwọ tó jẹ́ ìyàwó nínú ilé mi, mo fún ẹ láǹfààní láti máa gbénu ilé mi bí. Òun ló fún ẹ láǹfààní láti máa ṣòṣì nínú ilé tèmi gbà fún ẹ láǹfààní láti máa gbé. Ìwọ ìyàwó ilé, òun ṣe fídíò lórí TikTok, òun rùdí síta, òun gọ̀dí síbi àbí káwọn èèyàn máa like gbogbo òdí ẹ, àwọn èèyàn wọn máa comment, wọn máa send DM sí ẹ. Àwọn wo ló fẹ́ máa send ẹ sí? Sọ fún mi, àwọn wo ló send ẹ sí?
Kò sẹ́ni kankan, èmi àtàwọn ọ̀rẹ́ mi.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní bí àwọn 100 tí wọ́n ti like ẹ̀yìn sìn, 100 people tí wọ́n ti like ẹ̀yìn sìn, àwọn ọ̀rẹ́ ẹ̀ nìkan ni. Àwọn ọkùnrin tó like ẹ̀yìn kọ́ bolo tí mọ̀ wọ́n rí?
Obìnrin ni wọ́n.
Obìnrin làwọn. Ah ah, okay. Ohun tó máa nù ẹ́, ara ẹ̀ ló wà. Sọ kébì ni mo fà gbogbo orí burúkú àtòṣì tó ṣe nínú ilé mi, èmi ni mo fà, èmi ni mo fún ẹ láǹfààní láti máa ṣe. Fún mi ní fóònù. Give me that phone. Are you sick? Ṣebí torí o láǹfààní àti ní fóònù ọwọ́ o ló ṣe ṣe gbogbo òṣì tó ń ṣe. Mo wà nínú ilé, o dẹ̀ mọ̀ pé mo wà lórí péjì ẹ, o mọ̀ pé màá rí tó bá post ẹ, o dẹ̀ ń rùdí síta, o ń send ẹ káwọn ọkùnrin kan lè máa like ẹ. Àbí àpèmí ló ń tẹ́tì? Àbí màá fa ayé yìí, màá fi sú ẹ. Ìgbà tí o bá sí fóònù lọ́wọ́ ẹ mọ́, màá wá wò bí o máa lọ sí junction níta, wàá lọ máa jó káwọn èèyàn lè máa rí ni, àbí wàá lọ gba hall, wàá máa jùdí sí wọn, wọ́n á lè máa sanwó wọlé fún ẹ láti wá wo ìdí orí burúkú tó ń dùn yẹn, wàá lè máa wá wò ó. Wọlé lọ. Get inside. Stupid idiot. Oníranù òṣì, ọmọ tó yẹ kó sì wà lọ́dọ̀ yẹ ẹ̀ tí mo gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó tó bẹ̀rẹ̀ sí ní ṣakọ òṣì níwájú mi. Ta ló sọ fún ẹ pé hips ẹ tóbi? Ta ló rí hips ẹ gan? Kò ní já fún ẹ. Second phone ẹ gan, lọ fún mi second phone ẹ, lọ fún mi, lọ fún mi, lọ fún mi.
Daddy does not beat me. Oh, is it because of the noise that you used to hear? No, Daddy does not beat me. See, you know adults used to play the way children used to play. See all those cartoons that they used to jump, shout. So when me and Daddy we are playing, we used to shout, jump, screaming. We are only playing together. And Daddy is a very nice person. He doesn't beat anybody, okay? Daddy does not beat me. Do you understand?
Fighting is not good.
I know, but we don't used to fight.
Lying is a sin.
Àfi ká kíyè sára ká tó yàn, ká má bàa gbégun eléegun ìgbéyàwó. Orí mi ló fẹ́ mi o.
Ọ̀rẹ́ mi. Ojú ẹ̀ ò tiẹ̀ change rárá. Tí mo rò pé wàá ti tó yìí. Koríko lè rò pé ah, ìyá nọ́ọ̀tì, ìyá ń Kánò.
Ìyá ń Kánò kẹ̀. A ti relocate now.
Irọ́ ni o.
A ti dé.
Ẹ ti dé síbí báyìí.
A ti dé.
Ọ̀rẹ́ mi. Báwo mo miss ẹ?
Èmi gan miss ẹ. Ṣé bí mo rí Ṣèyí fún mi ni? Òun ló fún mi nọ́mbà ẹ̀, mo ní mo ṣáà máa rí ẹ ṣáá. Torí ẹ̀ mo ṣe pé ẹ́.
Ọkọ̀ kọ̀ ríran ni o. When I saw your call, I was like, ó lè lóun ti bímọ again bẹ́ẹ̀. Torí ẹni small thing, wọ́n tún ti bímọ o. Ah, it's good to see you, honestly.
I'm happy to see you too.
Ẹ káàbọ̀.
Báwo?
Ẹ káàsán.
Báwo ni?
Fine.
Ṣé wàá pa? Òkú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta.
Báwo lẹ́wọ́ tí àwọn ọmọ ń kọ́? Mo ṣe ti bọ́lẹ̀ inú mọ́tò bẹ́ẹ̀ ni mo ti ń gbóhùn èèyàn kan tó wà nínú ilé wọn pé ṣó lè gẹ́ Nìkẹ́, ṣó lè gẹ́ Nìkẹ́, ìwọ náà nira yìí. Wọ́n lọ ti bímọ bíi méjì báyìí. Mo lè rò pé ó yẹ kí ọmọ ti change ohun ẹni. Àbí èèyàn bímọ kìíní, ó bímọ kejì. Ó dà pé ti pé mẹ́ta gan. Bí mẹ́ta. Ohun ẹ̀ dẹ̀ sì dúró báyìí. Ọkọ ẹ ò gbà bí ohun mú ẹ.
Ṣé o gbọ́ kúrò tì mí?
Ẹ pẹ̀lẹ́ díẹ̀. Ó rí ìyàwó gidi tí mo ní, mo mọ̀ kó máa ti ṣe é lálejò. Bọ́ bí mo ṣe ń bọ̀ ń sìn, ohun ni mò ń gbọ́, mo wò tá mi ò rí mọ́tò, kí ló ṣẹlẹ̀?
No, mọ́tò kan lèmi àti ọkọ mi manage, ṣé mo a ṣe relocate padà dé ni. Òun dẹ̀ máa fẹ́ lọ gbọ́ ọmọ ní school tó bá kúrò níbi iṣẹ́. Mo wò pé òkè kémi gbé cab kí n kúkú wá róhun.
Ah, really? Ẹ̀yin márùn-ún, mọ́tò kan, ìwọ, ọkọ, àwọn ọmọ mẹ́ta. Oh, mo ti understand, mo ti understand. Ah, ó dẹ̀ dùn mí ṣá. Ẹ baby, mọ́tò méjì nìwọ ní. Mo máa gbọ́ wọn lọ sí school, ẹ lọ ṣe paparazzi party. Life mi nìyẹn o. Ìgbésí ayé mi nìyẹn. Òun ló ń control mi bó ṣe wù. Nínú méjèèjì tó níyẹn, mo wò pé bí a kò kúkú bí a ká gbé kan fáwọn. Ní sùúrù náà, ó change ojú. Ṣé bọ́ọ̀rẹ́ ẹ ní best friend ẹ ní náà? No, àti kékeré mo ti mọ̀ yín papọ̀, ó dẹ̀ fajúro mú yín sọ yẹn. Ṣé ká má gbé fún ni?
No, Uncle Rotimi, no, kò lè tó yẹn. Àwa náà ti ń try àti arrange ká get another one. Ṣé mo torí pàṣẹ dé ni.
Really? Ó tán. Àwọn náà ṣe ń plan láti ra mọ́tò mi kó lè jẹ́ méjì. Kí mọ́tò èèyàn mẹ́fà má bàa pa kan. Ó ti get ẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí problem. Relax, máa enjoy ara ẹ lọ. Wo bí nínú ₦500,000 tó wà lọ́wọ́ ẹ̀, 100,000 ló yìí ná ní party tó lọ náà. Fún ọ ní ₦100,000 lọ́wọ́ ẹ̀ tó bá ti lọ. Tó bá dẹ̀ lọ, kó jẹ́ kí n mọ̀ ṣùgbọ́n. Mo fẹ́ kó pe ọkọ ẹ kó tó lọ o. Tọkọ ẹ bá ní kó gba mọ́tò dání, wàá gbà kan bẹ̀. Ẹ tó gbé mọ́tò wà kò ní.
Ah, ẹ ṣé gan-an. Ẹ ṣé.
Ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ mi. Inú ọlá ló wà.
Kí ló dé dé?
100K fún thanks for coming.
He's generous to Mo ṣe máa fún yàn ní nǹkan tẹ̀ nìyẹn.
I'm happy for you. Ah.
Kí ló dé dé?
Bá mi kí wọn, bá mi kí wọn, wọ́n ṣe gan.
Mo kékeré nìyẹn. Ṣé máa fún ẹ ní nǹkan tó pọ̀ jù lóyún lọ́nà?
Wọ́n tẹ̀ tí promise àwọn tó báyìí.
Ó parí o.
Àbí?
Hey, oyin èdè máa jà tó wá kí wa tó farabalẹ̀.
Tó o fi jẹun, tó o fi ṣe tán, ọkọ ẹ ò pè ẹ́. O máa sọ pé, "Hey, mo ti ń lọ o, ọkọ mi àti máa béèrè mi o." Kí láwọn arí lẹ́yìn?
Kò sí, òun náà sí lè. Besides, ẹ mélòó náà ni mo wá sọ́dọ̀ yín gan kí n fara mọ́ yín lé
Ọ̀kan tó bá ti wá náà, o kì í fara balẹ̀. Tó dẹ̀ ti wá wálé báyìí, tára tù yín. Jábẹ̀rẹ̀ gist wa, gbogbo tá a ti sọ ká tún tún mú.
Ọlọ́mọ mi, ilẹ̀ mi, ká lọ tún gbogbo ẹ̀ sọ padà.
Àbí ká tún tún sọ nígbà tá a bá rí nǹkan kan sọ mọ́.
Ìgbéyàwó orí mi ló fẹ́ mi o. Ooh, yeah. Orí mi ló fi mi ṣaya. Bàbá rí mi ló fẹ́ mi. Orí mi ló fẹ́ mi o. Kí ló wá dé? Kí ló wá dé tó ṣe mí bí ẹrú? Kí ló wá dé tó ń ṣe mí bí ẹrú?
So woman yóò ti délé.
Orí mi ló fẹ́ mi o. Bọ̀bọ̀, ṣé you don't love me anymore? Orí mi ló fi mi ṣaya. Ọ̀rọ̀ ìgbéyàwó ìṣáyí ṣe túláàsì. Orí mi ló fẹ́ mi o. Kí ló wá dé?
I need new topics na mamu. So we start thinking about
Okay. Jagunlabi, ó nù.
Hello there.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀bọ̀ ló wà.
Mo wà lọ́dọ̀ mọ́mì bọ̀ mi ò ní pẹ́ kúrò.
But ó sọ fún mi pé ó máa ti wà lé ló sọ fún mi.
And any moment from now, mo máa kúrò lọ́dọ̀ mọ́mì.
Kí ló ń ṣe lọ́dọ̀ mọ́ mi?
Ah. Rárá o, àbá. Sáré mi sùn.
Kì í má lè sọ̀rọ̀ mọ́ ló ṣe sọ fún mi bẹ́yìn àbí? Ṣé spíkà ni mo wà ní? Wọ́n ti ẹ̀ bí ẹ dáná, wọ́n bá jẹ́ spíkà mo àmà ti gbọ́, bá ń gbé fóònù fún wọn.
Eh, okay, all right, love.
Ah, tó. Bàbá mi, ẹ mà káàsán, ṣàlàáfíà yín?
Ẹ kọjọ́ mẹ́ta mà.
Ṣíṣe ń lọ. Ó máa ṣe, ó máa kú ìtọ́jú mi o.
Yes ma.
Wo ọ̀rẹ́ ni mò ń sọ lọ́wọ́ tí kò lè wọlé. Tó mọ̀ pé kò kí pẹ́kẹ́ tí máa máa pera yín, níbo ló wà o, my love, my love, mo ti miss ẹ o. Mò ń sọ tọ́ báyìí pé kí láwọn arílẹ̀ ní kọ́ lè wọlé.
Ah, mo ti miss ẹ gan ma o.
Èmi náà rí bẹ́ẹ̀.
Tẹ́ bá yọ̀ǹda ìyàwó mi lọ, yín náà máa jọ wá gbé o. Màá kàn fi iṣẹ́ lẹ̀, máa fi everything lẹ̀ ni. Mò ń bọ̀ lọ́dọ̀ yín nìyẹn.
Ah, mo ti yọ̀ǹdẹ̀, mi ò tó bẹ́ẹ̀. Níbo lẹ fẹ́ máa gbé? Níbí kọ́. Tí máa ti ń drop fóònù báyìí, ó ń bọ̀ wá bẹ́ẹ̀ lé ní ọlọ́mọdé gbàlejò ọ̀ràn.
Ẹ tètè bá mi yọ̀ǹda ẹ. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mọ́mì, bẹ́ẹ̀ ni mà. Ẹ mọ́mì, màá sọ fún ọ̀sẹ̀ pé kó bá mi fún yín ní ₦100,000.
Ẹ́ 100,000. Èmi nìkan tán. Ah, ó ṣé, mo dúpẹ́ o. Wò ó jọ mo ní kòrò lẹ́nu tiẹ̀ náà.
Ah, kò tọ́pẹ́ mà, ẹ̀yin náà lẹ ní mà. Owó yín náà ni ẹ̀yin náà lẹ ní.
Tó bá ṣe ń kànlẹ̀kùn báyìí, ilẹ̀kùn ayọ̀ máa máa ṣí fún ẹ̀yin. Ó ṣe òní wówó tí òní tọrọ jẹ́ òní dẹ́ni àná o. Ó ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan mà. Ó kẹ́ ẹ bá gbé fún kí n bá sọ̀rọ̀.
Ó dà, máa gbé fún un. Ó máa dé láìpẹ́. Gbà, ọkọ rẹ ní gbé fún ọ.
Hello there.
Fún mọ́mì ní ₦100,000 lọ́wọ́ ẹ̀. Kó dẹ́ pé mi padà tó bá ti dá wà. Níta.
Okay, darling.
Bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Èmi náà miss. Mọ́mì ní pé kí n kí ẹ kó ṣe.
Àìkú fáìlẹ̀ tí fa ti ń ṣe.
Bọ́kọ bá jòwú lájẹ jù. Bí ó para ẹ̀ yóò pa ya.
Oyin. Oyin.
Bó sì jáya náà ló jòwú lájẹ jù.
Ṣé kí n padà jáde lọ ra oúnjẹ ní báyìí?
Bí ó pọkọ yóò para rẹ̀.
Ah, mo sọ náà, kí ló lè tó bẹ́ẹ̀ wò? Mi ò fàlejò ọ̀ràn tó ń sọ pé tó bá ti pẹ́ ń bí òun kó bọ̀ mi bẹ́ẹ̀ ǹjẹ́ lè gbẹ̀yìn méjèèjì lálejò tètè wá máa lọ lílọ bọ́kọ.
Ẹ jẹ́ kí n ti ṣe transfer tó ní kí n ṣe fún yín.
Ó kúkú lákàntì mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Yeah.
Ẹ yà kú iṣẹ́.
Òun ṣáà má bínú, mò ń bọ̀. Mo fẹ́ bá fi oúnjẹ lójú. Wo má tiẹ̀ máa ṣe létà. Wọ́n ní ìṣe yẹn sìn, mo kàn máa dá ẹ dúró ni.
Ọ̀rẹ́ mi ọmọ Oh, serious.
Come to think of it. Ẹ jọ̀ọ́, dídìrín inú yín tí mo ní kó lọ ra drink wá fàlejò dà?
Ah, ẹ má bínú, má jẹ́ kí n sáré wá. Ọmọ, mo fọ̀rọ̀ drink sílẹ̀, kò ń ṣe yẹn ló ṣe mí sí, jẹ́ kí n jí ìṣẹ́.
Má bínú. Kí ni? Kí ló ṣẹlẹ̀? What is it?
Ha!
What?
Hey!
Spill what?
Bó ṣe ròyìn Oyin àti ọkùnrin Rótìmí ni mo ṣe bá. Ha!
Mo sọ fún ẹ.
Hey!
I told you.
Inú ọlá lóyin wà.
I told you.
Inú ọlá ló wà.
Tó fún ẹ náà.
Ṣé o mọ̀ nǹkan tó ṣe?
Kí ló ṣe?
Ọkùnrin Tí mi fún mi ní ₦100,000. Thanks for coming.
It's a lie.
Oh, mi ìrírú ẹ̀ rí. As in, mo fẹ́ wọlé. Ṣé kí wá burst brain ẹ̀?
Mo fẹ́ gbọ́ burst brain. What? Burst brain. Bóyá kò sọ̀rọ̀.
Wọ́n gbé mọ́tò fún mi. Wọ́n fún mi ní mọ́tò. Wọ́n fún mi ní kí mọ́tò báyìí. Wọ́n ní kí n máa gbé kan lọ nu mọ́tò méjèèjì táwọn ra fún yàwó àwọn pẹ̀. Méjì ló kúkú ní kò dẹ̀ sí nǹkan tó fi méjèèjì náà ṣe. Lẹ́yìn kó kàn gbọmọ lọ school kó wá sílé.
Ó mean pé wọ́n fún ẹ ní mọ́tò.
Wọ́n fún mi ní mọ́tò. Ṣé mo fẹ́ parọ́ ni? Mi lè fi yẹn parọ́ náà.
Ṣé mi ò wá ṣe ọkùnrin fẹ́ báyìí? Ṣé bí yàn kan ló fún ẹni tí ò kí ń ṣe ìyàwó ẹ̀gan ní mọ́tò? Ọkọ tèmi, àfi ká máa pín mọ́tò kan wà káàkiri. Kó tún yá mi lówó. Kó dúró tì mí lọ́rùn pé òun fẹ́ gbà á. Kí lòbó fi ṣe orí tí náà kí ó ṣe?
Babe.
Yes.
Irú mọ́tò yẹn ni mò ń wá, mo fẹ́ fi wọ́n ẹ ní.
Oh, okay. Ó mì pé ó fún ẹ ní mọ́tò.
Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí máa parọ́?
That's huge.
Ó fún mi mọ́tò. Ó ṣàmọ̀ èmi àtọkọ mi mọ́tò ẹ̀kọ́ náà là ń manage. Wọ́n fún mi o.
That's huge.
Bó bá fẹ́ mi dénúdénú máa fi ìyà jẹ mí o, torí orí mi ló fi mí ṣáyà. Ló fẹ́ mi o. Orí mi ló fẹ́ mi. Orí mi ló fi mí ṣáyà. Kì í ṣe túláàsì yé. Orí mi.
Kúlẹ̀. Ẹ kúlẹ̀.
Báwo ni? Tí mi ò bá bá ẹ sọ̀rọ̀ ní ọ̀sán yìí, wò ní wá sílé wá sọ̀rọ̀.
No, mo ti fẹ́ máa bọ̀, mo fẹ́ máa kúrò náà ní kọ́lẹ̀ wọlé yẹn.
Ah, irọ́ ló máa ba ayé ẹ jẹ́ o. Irọ́ máa pa ẹ́, irọ́ ló máa sin ẹ́ o. Èmi ló ń rí ìbùkún ẹ̀ fún àbí? Àbí kí ló ń tà láti ṣe yẹn? Sọ fún mi pé o ti fẹ́ máa bọ̀ náà ní táì tí mo pè é yẹn. Sọmọ táì tí mo pè é lọ́sàn-án ìṣá. Wo táì tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ǹsìn. O mọ iye táì tó wà láàárín ìgbà tí mo pè é àti ìgbà tó dé yìí. Ó dẹ̀ ló ti fẹ́ máa bọ̀. Sórí pa sọ ni lẹ́nu ni ẹ́. So láti bí 7 hours tí mo ti pè é yẹn sìn, o ti ń bọ̀ la. So ọ̀nà náà táyà bàjẹ́. Kí ló dàrú? Ohun tó fẹ́ kí n ṣe fún ẹ mi ò ní ṣe. Nítorí tó bá jẹ́ kí n ṣe ohun tí mo fẹ́ ṣe fún ẹ, o ò ní láìka rẹ̀. Orí burúkú yẹn ara ẹ ló ń bá káàkiri. Tó bá wù ẹ́ kó ṣe, bó aṣọ ẹ kó bọ́ sórí bẹ́ẹ̀dì mẹ́ẹ̀, mo fẹ́ ṣe one or two things pẹ̀lú ẹ.
Mo fast, mi lè sí break.
Mi ì gbọ́ nǹkan tó sọ.
Mo gbàwẹ̀, mo fast, mi lè sí break.
O ì tí break ní tó 8.
Mo ṣe dé, mo ní kí n kọ́kọ́ wá kí.
Ìgbà tó wàá break ní tó 8 nǹkan. Time tó yẹ kó gbàwẹ̀ ó ti tán. Time ẹ ti over, kò ní nǹkan kan ṣe. O break yẹn ò ní problem náà. O ò rí ní bíríbírí ló fẹ́ gbà. Àwọn tó yan àwẹ̀ fún ẹ, wọn sọ fún ẹ wípé kò sí bó ṣe lè wù kó máa gbàwẹ̀ tó, tí ọkọ lé àbíyàwó lé ẹ bá sọ wípé òun nídìí ẹ, o ò gbọ́dọ̀ sọ pé no. O ò lè jáwẹ̀ nítorí kinní.
Mi ò lè já.
Mi gbọ́. O ò lè jáwẹ̀ torí kinní mi. Ìwọ ń gbàwẹ̀ ni, òun finú ẹ̀ gbàwẹ̀ ni. Abẹ́ tèmi náà ti ń gbàwẹ̀ látìgbà tó ti lọ. Ṣùgbọ́n jẹ́ àjọ sínú ń bi bọ́ sórí bẹ́ẹ̀dì. Mo rò orí òkú. Mo ní kó bọ́ síbẹ̀, ó ń ṣe èrè ni. Ṣé kí n máa lé ẹ mú ni? No, ṣé kí n máa lé ẹ mú ló sọ fún mi?
Rárá, bọ̀ mo gbàwẹ̀ látàárọ̀.
Ó gbàwẹ̀ látàárọ̀. Ẹ abẹ́ tèmi náà gbàwẹ̀ láti jẹta. Tó ti yẹ ẹsìn, mo fẹ́ sínú mi tó. Ṣé kí n lù ẹ́ kí n tó ṣe?
Ìgbéyàwó orí mi ló fẹ́ mi o. Orí mi ló fi mi ṣáyà. Bọ̀bọ̀ rí mi ló fẹ́ mi. Orí mi ló fẹ́ mi o. Kí ló wá dé? Kí ló wá dé tó ń ṣe mí bí ẹrú? Kí ló wá dé tó ń ṣe mí bí ẹrú? Orí mi ló fẹ́ mi o. Bọ̀bọ̀, ṣé you don't love me anymore? Orí mi ló fi mi ṣáyà. Ọ̀rọ̀ ìgbéyàwó ìṣáyí ṣe túláàsì. Orí mi ló fẹ́ mi o. Kí ló wá dé?
Jọ Oyin, ṣé nǹkan tó ń try àti sọ́nsìn ni pé bọ̀bọ̀ tó meet láàrin 2 weeks nísìn, ó ti fall in love pẹ̀lú ẹ̀?
Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí lọ? Ọ̀rọ̀ love àbí love àbí kí ni? Kò sọ̀rọ̀ love náà, ọ̀rọ̀ tó wà lẹ̀. Mo ń try láti sọ wípé he is a better choice than Dele. Rotimi is a better choice than Dele. Besides, èmi àti ẹ̀ connect bákan bákan. Mi ò really fẹ́ lo that strong word pé bí I'm head over heels in love with him. No, but Rotimi is more caring. Rotimi is sensitive to my feelings. Rotimi lè pè mí lẹ́ẹ̀mẹrin in a day. Mo ti jẹun. Rotimi ò kì í ṣe, "So what are you going to eat now?" No. Rotimi is, "Have you had lunch? Oh, okay. Can you go get something?" Kí n tó ṣẹ́jú pẹ́, pàpàpàpà, mo ti rí nǹkan kan l'account. Rotimi ò ń gbàgbé mi. Rotimi máa send message, òun ò lè pè mú tirẹ̀ wọn, but good night, darling. Délé, màá tún máa sọ pé Délé ò pè mí ni, ẹ òun hustle ni. Ní ìkẹ́, ó dẹ̀ ṣàánú mi, ṣé Délé nìkan ló máa kọ́kọ́ hustle ni? Abeg o.
Lọ́rọ̀ kan, ọ̀rọ̀ owó wà ń bẹ̀.
Owó kọ́. Ọkọ mi wà caring.
Ẹ́, ta lọ́kọ ẹ̀?
Rotimi o.
Ah, ah. But láàárín ọ̀sẹ̀ 2 ẹ ti ń pariwo ọkọ.
Kí ni kí wá pè? Ọ̀rẹ́ àbí àyà àfẹ́sọ́nà? Òfin mílẹ̀ o.
Mo kàn feel pé o need àti slow down pẹ̀lú bọ̀bọ̀ yìí because 2 weeks ṣì kéré o láti sáré mọ̀ wà èèyàn. And again, o ò mọ anybody mọ́, o ò mọ family ẹ̀ kankan. O fẹ́ máa fi yẹn compare ẹni tó ti mọ̀ tipẹ́tipẹ́. Ṣé o mọ̀ pé èṣù tá ti mọ̀ tipẹ́ ó sàn ju áńgẹ́lì tá a ṣe ń gbúrò ẹ̀ lọ? Mo kàn feel pé o need àti calm down, kó dẹ̀ ro dáadáa kó tó ṣe. Ó mọ̀ pé anything tó bá ṣe, máa support ẹ̀. But this Rotimi, ó ń pè mí láàárọ̀, pè mí lọ́sàn-án, pè mí ní ìyálẹ̀ta yìí. Ọ̀.
Besides, Níkẹ́, besides, Rotimi, mo wò títí. Kò ṣe pé bí àwọn ti make up mind mi 100%. But mo kàn tún jókòó, mo kàn tún rò jókòó pé Rotimi yẹn, téèyàn bá bímọ ọjọ́, téèyàn fẹ́, téèyàn bẹ̀rẹ̀ sí bí àwọn ọmọ èèyàn tó bẹ̀rẹ̀ sí jọ Rotimi, ó ga, ó sì gbọ́dọ̀, ó dúdú. Ah God, àwọn ọmọ yẹn ká máa ṣàdúrà fún yàn ní kí àmọ́ mi, àmọ́ mi, àì máa ṣe tó dáa fún wa. Délé, ó ti bí ẹni ti pẹ́ lóko, gbogbo ìdíkẹ́ ti ṣe báyìí. Ah, irọ́, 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 mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́.
Èwo gidi pé.
Kò sọ̀rọ̀ kíkọ kíkọ.
Anyway, ṣé o mọ̀ pé nǹkan tó bá ṣe ni máa support, but mo kàn fi pé o need àti slow down, kó watch ẹ̀ dáadáa, kó dẹ̀ sọ́dẹ̀.
Bó bá fẹ́ mi dénúdénú, máa fi ìyà jẹ mí o, torí orí mi ló fi mí ṣá.
Tóyìn, ṣé ó tán yín sìn? Ẹ́ Relationship tí o ti pò 4 months, o ti sáré lóyún. Bàdé ṣe ń kọ́ ń gbà yẹn ló ń parẹ́, bí ṣe ń kọ́ ló ń parẹ́. Mo sọ pé kó take time ẹ. Gbogbo nǹkan tí mo sọ ń gbà yẹn sìn, òun ló padà ṣẹlẹ̀ ń sìn báyìí. Ẹ kinní kan, ó fine, ó sì gbẹ̀lẹ̀, ó ga, ó ṣe gbá, ó ṣàwò, oyún ló fẹ́ tán sí ló lóun ògbóyún yìí. Jọ, ẹjọ́ wo ló fẹ́ rò fọmọ tó bá bímọ? Wàá sọ pé torí bàbá ẹ̀ fine ni mo ṣe fẹ́, torí ẹ̀ mo ṣe gbára mi sílẹ̀ kó ṣe mí bó ṣe wù ẹ́. Kí ni nǹkan tó fẹ́ ṣe ń sìn?
Tí bá mọ nǹkan tí mo fẹ́ ṣe, mi ní délé kí n tún wá rojọ́ fún un.
Kí n tèmi? Ṣẹ́jọ́ mi ni ẹ́? Ṣé mo tẹ̀lé lọ́gbà tó fẹ́ lọ ṣe? And again, ṣé o mọ̀ pé ó yẹ kó lo protection ni?
Ó kúkú mọ̀ pé àjọ lo protection ni, kì í ṣe kí bóyá mo mọ̀ wọ́n.
Abẹ́ máa gbọ́rọ̀ ẹjọ́ lo protection, bí kan tó fẹ́ náà ló ṣẹlẹ̀ ń sìn. Ṣé in the first place kò yẹ kó lo protection ni? Ìgbà tó jẹ́ pé o ti gbé sórí pé òun ló ṣàfẹ́fẹ́, ó ga o, ó sì gbọ̀lẹ̀, ó fine. Jọ, ọkùnrin mélòó ló fine tó rí bí Rótìmí ṣe rí yẹn tó máa ń serious? Ó mọ̀ pójú wọn ò kí ń gbébì kan. Mo dẹ̀ pariwo tó kò sí ẹ wọ́n send owó sí mi, owó náà wà lára ẹ̀, gbogbo ẹ̀ lójú ẹ̀ ti já ń sìn. Ó mọ̀ nǹkan tí màá sọ, bóyá ká wá àwọn èèyàn ẹ̀. Ṣé mo pé mo dẹ̀ sọ ń gbà yẹn, mo ní kó tó àti mọ èèyàn kan mọ̀, bóyá ẹ̀gbọ́n ẹ̀ àbí màmá ẹ̀, I don't know.
Mo But so that kó máa ń sọ̀rọ̀ àwọn parents ẹ̀, mo mọ bí mo ṣe lè find out.
Ah. Ṣé kò tiẹ̀ yé mi? Ṣé kí n sọ pé o gọ̀ ni àbí ìfẹ́ náà ló ṣàrùbọ̀ ẹ lójú báyìí?
Ó yẹ kó ní ìyá àti bàbá.
Kí la wá fẹ́ ṣe báyìí? Bóyá ká wá wọn lọ.
Àwẹ̀ pẹ̀lẹ́ tìyẹ o.
Níkẹ́, at least Ọlọ́run tiẹ̀ ti gbàkóso.
Ọ̀rẹ́ mo ló kù tìyẹ.
Àwọn family ẹ̀ta wá ló ń gbà yẹn, ó fún wa ní fruitful result.
Gbogbo ohun tó rí ló fẹ́ gbàgbọ́.
Bí nǹkan ọmọ ẹ̀ tí wàá jẹ́ elder bí nǹkan ní church ọmọ ìzẹ̀mọ ìdáná jẹ bóyá deaconess àbí nǹkan.
Ó mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ láyé rí.
Sincerely, wọ́n tiẹ̀ ti plan wedding, wọ́n ti fẹ́ lójú ju bí mummy kan ṣe lérò lọ. Most times àwọn náà máa ń kí mummy gan. So, but Rótìmí kò tiẹ̀ wá ṣe bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ mọ́. Ó ṣẹ̀ máa máa kanra mọ́ mi ni. A máa wú, a máa dì. Tèmi àti ẹ bá jọ wà together, girl kan tó lóun fẹ́ ní ìlú òyìnbó yẹn, girl yìí la máa bá sọ̀rọ̀ látàárọ̀ dalẹ́. Tí fóònù tèmi bá tún wá ring, tí bá ní fẹ́ gbé call mi. Kí ló dé? Ẹ kí ló wá funny sẹ́ǹsì? Ẹ kí ló funny?
Ṣé kí n máa ké ni àbí kí n tèmi?
Kò lẹ́bi àìríyàn fọ̀rọ̀ lọ ni.
Ok, mo gbọ́ story ẹ̀.
Anyway, so èmi wá wò pé ṣé kí n lọ bá ìpè Rótìmí because a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé wa, a ti ń da gbogbo ẹ̀rú tí ń di triangle. Ṣé kí n lọ bá pé this that you are doing is not fair? Àbí kí ló lérò?
Bó ṣé o rí nọ́mbà lady yẹn copy lórí fóònù Rótìmí ni?
Oh, trust me. Mo ní nọ́mbà ẹ̀, mo ṣe ń wò kí màá wẹ́n nìkan tó bá mi halẹ̀ mọ́ lórí fóònù tó bá mi dẹ́rù bà.
O ní nọ́mbà ẹ̀? Kí ló tó sọ fún mi látọjọ́ ipò tí ní nọ́mbà ẹ̀?
Mo ní nọ́mbà.
So òun wáyàn kan tó ṣe máa pè tó máa bẹ máa kí fún lórí fóònù. Ọ̀gbẹ́ni, mú fóònù ẹ jáde jàre, fóònù ẹ dà. Fóònù ẹ dà.
Ní ìkẹ́ dúró dúró, mi ìfẹ́ wà láyé sí mi kó má tún di pé kẹ́yìn máa lọ sọ pé mo
Rótìmí wò, kí ló fẹ́ ṣe? Ọ̀gbẹ́ni, ó yá pé ó yá dá ẹ̀ nọ́mbà dá ẹ̀. Ooo, kò sí Rótìmí fẹ́ ṣe, dá ẹ̀ nọ́mbà ìjàre. Ah, mo sọ fún pé ìwọ nìyàwó Rótìmí, ó dẹ̀ ti lóyún fún, kò sí ìyàwó Rótìmí mọ́. Down now. Ah.
Àwẹ̀ pẹ̀lẹ́ tìyẹ o. Ọ̀rẹ́ mo ló kù tìyẹ. Gbogbo ohun tó rí ló fẹ́ gbàgbọ́. Ó mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ láyé rí.
Ìgbà tó dẹ̀ ti relocate nsìn, what's the plan? Báwo lọ̀rọ̀ business?
Ẹ̀ ó èmi àtọkọ mi gan-an a ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ dóò, a ti rí bóyá bí agent méjì kan tó ń bá mi wá shop and gbogbo eléyìí tó ń get me like it because ṣé o mọ̀ mo ní ìdá tí wá area tó máa tajà nìkan lè kó gba shop, so dẹ̀ mọ̀ pé very soon máa rí lè tí mo like.
True. Má worry. Shops pọ̀, shops pọ̀ lórí àyè, wọ́n kàn lè wọ́n díẹ̀, but with time, ẹ máa rí ìtẹ́
Kò sí problem.
Ẹ kú jòkó o.
Ọkọ Adé, ṣe wà?
Ẹ̀yin wo, ẹ̀ ń jẹ́ pé ọ̀rẹ́ yín lẹ béèrè ẹ̀ béèrè mi.
Mo béèrè yìí, ó lè múra lọ́wọ́.
Ṣe ṣàwà òkè, ṣó máa ń jẹ́ kó máa ń béèrè yín dáadáa?
Ó máa ń jíṣẹ́.
Ìgbọ́ ṣó máa ń jíṣẹ́?
Ó máa ń jíṣẹ́.
No, not at all, mo kàn ń you know now. So a máa sọ̀rọ̀ later, baby.
Baby, baby, how far? Thanks for coming. Tó ló fẹ́ fọ́rẹ̀ mi. Owó tó ló fẹ́ fún mi. Sorry, tó ló fẹ́ fún mi. Oh, transfer ló fẹ́ ṣe. Ọ̀rẹ́ mi, send account number ẹ sí mi. Ọkọ mi fẹ́ fún ẹ lówó.
Send it.
Ọkọ Adé, ẹ ṣé.
Àkùtọ́ pé wà. All right, get nice day.
All right, kó take care ẹ o. Ṣùgbọ́n kó wàá pa. Má worry, very soon, mo máa tún rán láti rí fóònù.
Ṣe yí fún mi.
What?
Jọ, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Ṣé kò ń ṣe torí ọ̀rọ̀ oyin tí mo sọ fẹ́ lọ́jọ́ sí ló ṣe sọ fọ́kọ ẹ̀kọ́ fún mi ní thanks for coming?
No, ọkọ mi lawọ́. Yeah, it gives like that. Bújẹ́bùdànù ni lóòótọ́, wọn a lè má lówó tó Uncle Rótìmí. But ah, ọkọ mi náà lawọ́. Ọjọ́ tó ń sọ̀rọ̀ Uncle Rótìmí pé o lọ sílé wọn, wọ́n fún ẹ lówó. Mo kàn mọ́mọ́ dákẹ́ pé kí n surprise ẹ pé ọkọ tèmi náà ṣe rí nìyẹn.
Are you sure?
I'm serious. Ìwọ send account number ẹ sí mi kí n send ẹ sí. Kó tó dé sálẹ̀ báyìí, wá gbọ́ gbàgàn, kò sí iye tí ò ní send sí ẹ.
No problem. Jẹ́ mú fún mi.
Ah, ọkọ mi lawọ́ gan-an. Ah, ọkọ mi lawọ́ o. Ó lawọ́ gidi gan-an ni.
Ọ̀rẹ́
Kò sí iye tí ò lè fún ẹ. Wọ́n máa fẹ́ tó ti bọ̀dá Rótìmí gan pàápàá.
Tí ò bá tẹ̀ jù lọ.
Gbogbo ohun tó rí ló fẹ́ gbàgbọ́.
But oh, phone mi, I need to get my phone.
Mo ti send ẹ.
Kọ́ láyé.
Ah, hello Rótìmí ọkọ mi.
Kàkà kó Ohun tó ní o.
Ṣé dáadáa ni o? Ẹ kújọ́ mẹ́ta.
Ìyàwó mi àtọmọ mi ńkọ́? Ṣé kò sí já o? Ṣé gbogbo nǹkan ń lọ létòlétò? Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ rí jà láàrin yín. Èṣù ò ní wọlé yín o. Èmi náà wáyè màá wá kí yín o. Ó lẹ́ ń lọ. Àwa tó gbà wó gbà yín kẹ́ tó dé. Ọlọ́run á sìn yín lọ, á sìn yín padà o. Ààbò á dájú lórí yín o. Ààbò Ọlọ́run á dájú lórí yín o. Ẹ̀ ní ṣìrìn o. Ẹ̀ ní bọ́wọ́ lọ́wọ́, ẹ̀ ní bọ́wọ́ ajínigbé, ẹ̀ ní bọ́wọ́ agbénipa o. Ó dáa, kẹ́ ẹ tó lọ bá mi sọ fún ìyàwó mi Oyin o. Ní kinní tó bá mi ṣe wá tó ní kí n máa fi panu tí n bá ti ń wo tẹlifíṣàn lọ́wọ́ nínú ilé yẹn, ó ti tán o. Ìwọ ló mọ̀. Ṣáà ní kó bá mi ṣe wá kó gbé ránṣẹ́ kó tó di pé ẹ lọ o. Ó dáa, màmá retí. Òṣì ọkọ mi ó kú tọ́jú mi o. Ọmọ á tọ́jú ìwọ náà o. Ìwọ náà á jẹun ọmọ o. Ò ní jẹ́nu wàhálà, ò ní jẹ́nu ìdààmú o. Ṣé àtúbọ̀ máa gbèrú o. Tọ̀, mo fọlọ́run sí yín o. A nípàdé ayọ̀. Òṣì ọkọ mi.
Ṣèyí fún mi, ṣé wàá lè tó wù láàárọ̀ ìgbà tó fẹ́ kúrò lé? Ṣé màá tẹ́jọ́ sọ ẹni tí tẹ́lẹ̀ kó fẹ́ fún ọ̀rẹ́ lówó náà? Mo sọ pé ọ̀rẹ́ ń bọ̀ tẹ́lẹ̀ tó fi sọ pé ṣé mi ní fún ọ̀rẹ́ lówó lójú ẹ̀.
Bọ̀wádé, ó kí ló máa ń ṣe ẹ́ náà? Kí ló máa ń ṣe ẹ́? Mi ìṣọ́ láì bó ṣe máa ń ṣe. So o tún ní problem pẹ̀lú fact pé mo bù ẹ́ láṣìírí.
Ṣé ó fẹ́ máa embarrass mi lójú ọ̀rẹ́ ẹ̀ ni? Ṣé bí ìyàwó gidi ṣe ń ṣe, bí ìyàwó gidi ṣe ń ṣe ló ṣe ń wà yẹn?
O tún ní problem pẹ̀lú pé mi ìfẹ́ káwọn àlejò rí pé ó kí ọkọ mi tálákà o. Ọkọ mi ò ní wá o, ọkọ mi ò ríṣẹ́ o. Why? Why now? Mi like bó ṣe máa ń ronú, mi ò like ẹ̀, mi ò like ẹ̀ now, mi like ẹ̀ now. Èyí ó dé láti north, kò rí ẹ̀ for a long time. Bó ṣe wà ní north, ó máa sọ fún mi pé, "Ah, how is your husband?" Mommy, my husband is fine, my husband is good, my husband is this. Oh, ó tún wá dé, ó kàn rí, ó kàn kí, ojú ò tiẹ̀ tiẹ̀, ó kàn ṣe, "Oh, see you, I will see you later." Ọjọ́ rẹ̀ yín máa ń sọ fún mi pé mo máa ń béèrè yín. No, it's wrong. It's very, very wrong. Very, very wrong.
Get out jọ.
Hello? Hello? Hello, Adé?
Kò tún feel remorseful pẹ̀lú kan tó ń ṣe. Wọ́n lọ irú rárá mo kóra mi lọ sí báyìí wọ́n lọ. Ẹ kíyàwó lè ṣe báyìí rí, ó rẹ̀ rí báyìí tẹ́lẹ̀ kí n tó fẹ́, tó báyìí ni mi nífẹ̀ẹ́ náà.
Kí ló máa ń ṣe ìbọn ìmọ̀?
Ah! Ẹ káàbọ̀ mà. Ìgbà wo lẹ dé? Náà mi mọ̀ bàtẹ́ wọlé o. Alpha ẹ yọ wọlé ni. Ẹ fi wọlé. Ẹ àpíà. Mi ò mọ̀ gbàtẹ́ wọlé. Ẹ káàbọ̀ o.
Mọ́tò mi bàjẹ́ lọ́nà. Mo ti kúrò níbi tí mo lọ bí i 3 or 4 hours ago. Mọ́tò yẹn ṣàn ṣe bákan bákan. Ìgbà tó tún yá, táyà mi náà tún jó, mi ìmọ̀ bó ti gbéṣó. Nǹkan tó jẹ́ kí n pẹ́ nìyẹn.
Táyà ìgbésò. Ayé ẹ̀ ń kọ́. Ayé ẹ̀ ń kọ́. Ayé ẹ̀ ò gbéṣò. Báwo lè mọ̀ pé ayé ẹ̀ ò gbéṣò? Kì í ṣe pé ìgbà tí táyà ẹ lọlẹ̀ òun ló tó mọ̀ pé ìṣó ni táyà ẹ gbé àti ìgbà táwọn èèyàn wá bẹ́ẹ̀ yẹ̀ wò. Báwo lè ṣe wá ṣe tí táyà yẹn? Ṣé wọ́n bẹ change ẹ̀ sí extra tire ní àbá o?
Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn kan tí mo rí alọ́ra mi ní kò extra yẹn náà ò dá mọ́.
Ẹ lọ rà míì ni. Ó ṣe wá jẹ́ kó ra ayé mi fún ẹ. Tó fi jẹ́ pé old ayé náà ló ń gbé bọ̀ nulẹ̀ fún mi. Sórí pé lórí burúkú ni ẹ. Sórí pé ayé ẹ ti bàjẹ́. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ ṣòṣì orí burúkú òṣì ìradùn yín, òun lẹ máa máa wá nǹkan tí ò necessary ló máa fi parọ́ fún mi. Ìwọ ń parọ́ mọ́ táyà. Fi hàn mí, fi rìkọ́dì táyà yẹn bó ṣe bàjẹ́, fi hàn mí. Wáyé tó fi rìkọ́dì ẹ̀ kò fi jẹ́ kí n mọ̀ pé táyà yẹn ló bàjẹ́. Iṣẹ́ ìṣe tó ṣiṣẹ́ náà rèé. Wọ́n ní bí ìyá ẹ̀ ṣe ṣe gbà yẹn náà ní rádaràda tí ìyá ẹ̀ ń bá káàkiri náà rèé tó jẹ́ pé ìyá ẹ̀ padà gbóyún ni. Yes, mo gbọ́ ni. Wọ́n sọ fún mi ní mi ìdẹ̀ ní láti wádìí bóyá rọ àbò tán. In fact, díẹ̀ náà sọ mo fi kún ni. Mo complete ẹ̀ fún wọn ni pé òṣì àti ìranù tí ìyá ẹ̀ ń ṣe náà rèé tí ìyá ẹ̀ fi lọ gbóyún.
Sọ̀rọ̀ kójú tí ìyá ẹ gbà ni wọn náà gbà. Sọ̀rọ̀ kójú yẹn ló gbà tó fi wà ń bí. Sọ̀rọ̀ pé lórí burúkú ni ẹ. Òwú tí ìyá gbọ̀n òun lọmọ ẹran.
Ó sì ní jọ torí Ọlọ́run. Tèmi àti ẹ bá ti ní misunderstanding, má máa mú ti mọ́mì mọ́. Kò sí nǹkan tó kọ mọ́ sí mi bẹ́ẹ̀. Mi ò ṣáà dárúkọ mọ́mì ẹ̀ sọ́rọ̀ èmi àti ẹ rí.
Ẹnu ọ̀nà dà. Ta ló wọlé tó sọ̀rọ̀? Ta ni? Oyin. Ṣé wọ́n lọ sọ̀rọ̀ lọ́sẹ̀? Ta ló ń bá wí? Ṣé mi? O ti ní God láti máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. O ti láyà débi pé o bọ́lọ̀ lọ. O ti ní àyà débi pé mi lè máa sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ pẹ̀lú mi. Èmi ló sọ fún pé orí mi dàrú. Èmi ló sọ fún pé èmi ló sọ fún èmi ló sọ fún.
Hello? Hello, grandma? Hello? Ẹ jọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ṣé ní sọ fún anybody o. Má, ẹ̀hẹ̀, mo fẹ́ sọ fún yín pé daddy na mummy o. Kó má dẹ̀ di pé wọ́n á lọ na mummy pa.
Àbẹ́bí, ṣé gbogbo nǹkan tó ń sọ fún mi ó jẹ́ ẹ lójú? Ọkọ ọ̀gá ẹ̀, ìyẹn Rósìmí, ó máa ń na ọ̀gá ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹnìkan kò lè mọ̀ pé wọ́n ló sọ fún mi, àmọ́ tí nǹkan tó ń sọ ìbá lọ jẹ́ irọ́, ó ti jẹ́ tán bẹ̀ yẹn nìyẹn o. Torí ọmọ mi ò ever sọ fún nǹkan báyìí fún mi wípé òun àtọkọ òun máa ń jà. Wọ́n máa ń jà gan. Mo dáràn. Ó dà, ó dà. Tí wọ́n ṣáà mọ̀ pé ó pè mí.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Kò burú, ó ṣe, padà lọ máa ṣiṣẹ́. Ṣóyin wá ń parọ́ fún mi ni? Alọ́kọ̀ òun ní kò ń fún mi lówó. Tó bá wá kí mi gan kò ní tí ìjókòó, ọkọ ẹ̀ á ti máa fi fóònù mọ́nítọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni pé ó ti mí ìzẹ̀ kíyàwó ẹ̀ má lọ kó má lọ kó má lọ kó má wà lẹ́gbẹ̀ẹ́ òun. Ṣé fẹ́ kan gbọ́dọ̀ jù báyìí náà lọ? Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o.
Babe, ah, kí ló dé? Ó lẹ́ ń jí lọ, ṣó tí mo ní nǹkan tí màá tẹ́jọ sọ lánàá.
Kí ni?
Like, I'm talking about the money, owó tí mo yá ẹ, má ṣe báyìí.
You're joking, right?
Àbámọ̀ yìí máa ṣeré.
No, ó máa máa ṣeré ni, ó ń ṣeré ni. Ó mean pé ó fẹ́ gba owó tó yá mi lọ́wọ́ mi, your wife.
Ohun ẹ ti ń le ìgbà tó fẹ́ yáwó lọ́wọ́ mi, ohun ẹ ò le o. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé owó yìí mo fẹ́ lò ní. Sọ fún ẹ pé nínú 300K yẹn, 50K mo lè fún ẹ, 250 yẹn ó wà very very important, mo fẹ́ lò ní.
Ojú ò tiẹ̀, bó ṣe ń sọ, ojú ò tiẹ̀. Ó yá mi ní ₦300,000. Ó ń pariwo, ó fún mi ní ₦50,000 nínú ẹ̀. Àwọn ọkùnrin tí wọ́n fún ìyàwó wọn ní 5 billion, 10 billion, 100 billion, you know, billion, billion, billion gan. Wọn ò sọ̀rọ̀. Ó yá mi ní 300,000, ó ní kí n yọ ₦50,000. Are you joking?
I don't care about that. What billions? Tí n bá ní màá ṣe fún ẹ náà. Kékeré tí mo ní nínú ẹ̀ náà mo fi ṣe fún ẹ.
Oh.
Ṣé mi ò tọ́jú ẹ? Ṣé mo yẹn fún ẹ lówó ni? Eléyìí wá bá mi olówó urgent. Mo dẹ̀ ní mi ìlówó lọ́wọ́ pé lè tó wà lọ́wọ́ mo fẹ́ lò ní. Ó bẹ̀ sí pẹ́sítà mi pé kí n fún ẹ.
Ah. Mo ṣe mistake. Mi mo bí mo ṣe end up pẹ̀lú irú ẹ̀, mo ṣe mistake.
No, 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 tó bá jẹ́rẹ́ kó stop ẹ. Ah. Lórí pé mo yẹ ló mo bèrè owó mi padà ló ti di pé ó end up pẹ̀lú mi. Látọdún wo sí
O ò ní tìjú. Orí ẹ̀ ò dé, oh sorry, orí ẹ̀ pé because you are my husband. No, sorry, orí ẹ̀ kò pé now. Torí ẹ̀ bá pé ní òní yá mi ní ₦300,000 pé kó má sọ̀rọ̀.
Like,
If you touch me. Okay, ó fẹ́ gbowó ẹ̀ àbí mo ti bá rí pé tálákà ni. Ah, mo ṣe mistake láyé mi. Wàláì tàláì mo ṣe mistake. Èmi bí mo ṣe rí mo fẹ́. Ṣebí ₦300,000 ẹ lójú ẹ lójú. Fine. Tí n bá ti dé shop tí mo ti ta àwọn ọjà kéékèèké kan, I will send your stupid 300,000
No, hold on. Shop tó ń lọ yẹn, ta ló ṣí shop yẹn fún ẹ? Ta ló fún ẹ ní capital tó fi bẹ̀rẹ̀ business ibi tó ń lọ yẹn? So because òun sọ síbi àké mi ìṣòro ọkọ fún ẹ rí àbí mi fún ẹ ọ̀kan rí.
Ṣé shop tí kò worth more than ₦1 million yẹn ló fi ń sọ̀rọ̀? Oh, sorry, rich man, rich nigga. Ṣebí ₦300,000 ẹ ló ń jẹ lójú? I will send your stupid.
No, 250 ló máa send sí mi. Mo ní mo fún ẹ 50,000, 250 ní kò dá padà fún mi.
I don't need your money, okay? Don't worry. I will send your stupid ₦300,000 tó jọ ẹ lójú mi. I will send it to you.
Bí ìlú gángan lọ̀rọ̀ ayé o, ó ṣókùn kò sẹ́ni tó lè rí.
Ìgbà tó fẹ́ gbóyè lọ́wọ́ mi, mo sọ fún ẹ náà, babe, what's up?
Ohun tó mọ̀ ló mọ̀,
Ẹ lóró sí mi. Kí ni gbogbo nǹkan tó ń bá mi ṣe iná? Jọ, ṣé wá èèyàn ló ń wù ní àbí ìwà ẹranko? Àbí mo mọ̀ pé ẹnikẹ́ni tó bá ti gbọ́wọ́ tó bá ti nà ìyàwó ẹ̀, ẹranko lónítọ̀hún ni. Kí ló fẹ́ sọ? Má parọ́ fún mi jàre, onírọ́ òṣì. Ṣé o pé mo gbogbo nǹkan tó ṣe fọmọ rò pé mi ò mọ gbogbo ẹ̀ ni? Bó ṣe ń fìyà jọmọ, gbogbo ẹ̀ ni mo mọ̀. Wọ́n á máa ṣojú ayé tó bá ti rí mi, wọ́n máa ṣe pẹ́pẹ́ fúrú, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé bá mi tọ́jú ọmọ mi. Irọ́ dẹ̀ ni, ìka èṣù èèyàn ni ẹ́. Kí ló ń sọ? Jọ, ṣé gbà tí mo fẹ́ fi ọmọ fún ẹ, ṣé mo ní kó bá mi sọ ọmọ mi di aláàbọ̀ ara ni mo fi fi ọmọ fún ẹ ni? Àwọn òjijì kọ́ ni mo fọmọ mi fún ẹ lọ́wọ́, fọmọ mi sí ẹ lọ́wọ́. Ìka ọ̀dájú obìnrin ìwọ náà bí yẹn. Ṣé mo lè gbàdúrà kọ́mọ tiẹ̀ náà lọ́kọ, kọ́mọ bẹ́ẹ̀ kí mọ́lẹ̀, kọ́mọ bẹ́ẹ̀ ná gbogbo ìgbà bẹ́ẹ̀ yẹn?
Ẹnìkan lobìnrin jẹ́.
Gbogbo mi ò fẹ́ jọ jọ, nítorí Ọlọ́run, jẹ́ kó jẹ́ òpin àti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ tó máa fọwọ́ kan mọ́ mi. Má fọwọ́ kan mọ́ mi mọ́. Tó fẹ́ rí ojú kejì mi, má fọwọ́ kan mọ́ mi mọ́ láyéláyé ẹ o.
Àwọn láńgẹ́lì wa.
Wọn náà má bínú kó bẹ̀rẹ̀.
Ẹ má ṣe fìyà jẹ wọ́n o.
Á dẹ̀ máa ṣe pẹ́pẹ́ fún fọ́mọ, á máa ṣe gbogbo nǹkan tọ́mọ fẹ́ fún un, á dẹ̀ máa kì mọ́lẹ̀, á máa fìyà jẹ, á máa nà bí ìbàrà nínú ilé. Gbọ́dọ̀ tí ń ṣe irú ẹ̀.
Ẹ mọ kẹ́ wọn, kẹ́ sì máa gẹ̀ wọ́n. Wọ́n lóhùn ẹlẹ́gẹ́ lóbìnrin o.
Kí ló ń ṣe náà? Bá mú kíjọ, kí ló mean? Èmi náà ń jáde náà.
Ẹ má ṣe
Ó dẹ̀ fẹ́ máa gbé mọ́tò jáde.
Ibi iṣẹ́ ló ń lọ.
Yeah.
Èmi náà dẹ̀ ń lọ ọ́fíìsì. Jẹ́ kí n drop ẹ. Tí má ti drop ẹ, má dé máa lọ bí tèmi ń lọ.
Ó lè drop mi because tí n bá ṣe tán ní shop, mo fẹ́ rí ọ̀rẹ́ mi.
Tí má ti dé ọ́fíìsì, máa tàwọn colleagues mi, ó ní site kan tá a fẹ́ lọ wò tó wà under construction. Kí ni ṣé ká ṣe Uber lọ bẹ̀ ni?
So èmi ni kémi máa wọ cab káàkiri? No, tell me, èmi ni kémi máa wọ cab káàkiri? Ó lójú tì. Ṣọ́ra àwọn ẹgbẹ́ ẹ̀, wọ́n máa ra mọ́tò méjì mẹ́ta fún ìyàwó wọn. Ìgbà tí wọ́n dẹ̀ ti tálákà tó ò lówó tó lè fi ra mọ́tò fún ìyàwó ẹ̀, mọ́tò ilé ilé mi máa gbé, ìwọ ló máa wọ dánfò náà.
Bọ̀ mọ́tò ẹ̀ kan náà lájọ ń lò nínú ilé ìtajà jọ ń pè lò. Tí má ti lọ bí iṣẹ́, mo máa lọ ń drop ẹ̀. Tí má dẹ̀ ti kúrò lọ́fíìsì, máa pè ẹ́, "Babe, what's up? Are you done?" Má dẹ̀ wá gbé wálé. Why tó yẹ pé gbogbo wàhálà ìjẹ́ wa bẹ̀rẹ̀ sí?
Ó ń sọ̀rọ̀ bíi tálákà, and mind you, that was then, not anymore, okay? Mi ò lè máa bẹ́ẹ̀ pín
Ṣé o ti láwọn tó ń tọ́ ẹ̀ ta tó fi mọ́tò ń tọ́ ẹ̀ kiri ní òkè àwọn tó ń gbé bẹ́ẹ̀sì kiri ẹ̀, wọ́n ti fi mọ́tò ń tọ́ ẹ̀ ẹ̀ kò máa sí nǹkan bẹ́ẹ̀.
You know what? Tó bá ti rówó ra mọ́tò, wàá máa gbé, ó lè drop mi.
Mọ́tò ilé bá ń gbé kíjọ wo má tẹ̀ tí mi kí ni
Wo mi, o mọ ẹni tó ní o, o mọ ẹni tó ní o, o mọ pé mo lè fa wàhálà, ò lè fa wàhálà tó mi o.
Ṣé wàá nà mí?
Please.
Súnmọ́ bébí, kí ló tó ń ṣe báyìí náà? Ó dẹ̀ mọ́ mọ́tò náà wà náà. Tó bá lọ bàjẹ́ sí mi, màá tún tún ṣe.
Then watch me drive.
No, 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 farabalẹ̀ fún mi, kì í má ṣe báyìí náà, mo ti ń late already.
Jọ má stain mi, ṣé o mọ pé mo sọ fún ẹ pé mo fẹ́ jáde tí bá ti kúrò ní shop? Please let me go, please.
Fún mi, má ṣe báyìí náà, kí ló tó ń ṣe báyìí?
Ṣé o mọ pé o ò lè fa wàhálà tó mi? Mo ló lè drop mi, o get.
Má ṣe báyìí.
Tálákà ni ẹ, lọ́wọ́ mọ́tò dáńfó làwọn ẹgbẹ́ ẹ̀ máa wà, àwọn ẹgbẹ́ ẹ̀ tán lè ra mọ́tò fún
Ó ní security ò lè wà, ó dẹ̀ ń lagídí, ṣé ọmọ mọ́tò wà ní.
Àwẹ̀ pẹ̀lẹ́
Ó lè gbó.
Ọ̀rẹ́ mo ló kù tiẹ̀. Gbogbo nítorí ló fẹ́ gbàgbọ́.
Ah.
Mo mọ̀ pé bẹ́ẹ̀
Uncle Rotimi, ẹ káàsà.
Báwo ni?
Fine.
Really? So lágbára díẹ̀, ọwọ́ ẹ̀dẹ̀ lè ṣí géètì ẹ. Báwo ni?
Àbí ilé nílé mi.
Ọkọ̀ ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Family ńkọ́?
Adúpẹ́.
Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà.
Dádì wa ńkọ́?
Wọ́n wà. Ṣé mo bá ọ̀rẹ́ mi lé?
Irú ọ̀rẹ́ wo lẹ́jọ́ ṣe? Ṣe bí best friend lẹ́jọ́ ń pera yín? Bestie mi, bestie mi lẹ́jọ́ ń pera yín náà. Ṣé kò sọ fún ẹ ní?
Rárá, kò sọ anything fún mi.
Baby mi ò sí lára dìnnà, ó ti travel out. Ó ti lọ sí Dubai.
Mo ti ń pè láti 2 days ago, kò pick call ẹ̀.
A ti tó 5 days tó ti wà ní Dubai. Ó yẹ kí mi gan ti lọ bá ń bẹ̀ tí ò bá jẹ́ àwọn nǹkan tí mi gan ṣe lọ́wọ́. Nípa mo fẹ́ sáré dé party ọ̀rẹ́ wa kan gan sìn ní, so weekend má dọ̀dọ̀ ẹ̀.
Ah.
Ló ti wà ní Dubai pẹ̀lẹ́. Kò sọ fún ẹ rárá.
Ṣé bá dẹ̀ pè mí, á sọ fún mi.
Ìyẹn ni mo ṣe wá ń wò pé irú ọ̀rẹ́ wo lẹ́jọ́ ń ṣe. Ó yẹ kó pè ẹ́ náà.
Àbí kò tẹ̀ send message.
Àbí má worry, èmi ń lọ sọ́dọ̀ ẹ̀ ní Dubai. Bóyá tèmi bá di ọ̀dọ̀ ẹ̀.
Okay.
Àbí tí mo bá bá sọ̀rọ̀ before then, mo lè ní kó pè ẹ́.
All right, no problem. Ẹ ṣé.
Ó ga jù.
Uncle Yes, sir.
Níkẹ́ Níkẹ́. Ok, ọmọ tó ṣẹlẹ̀, èmi ń jáde ń sìn, kọ́kọ́rọ́ inú ilé, o lè gbà kó lọ rest díẹ̀ lé.
Rotimi náà, kò sí anybody lé.
Ilé ẹ ní èmi.
Ṣé mo lè gbé ẹja nígbà yẹn?
No problem.
Okay, no problem.
All right.
No problem. After you.
Okay.
After you.
Bó bá fẹ́ mi dénúdénú, máa fi ìyà jẹ mí o, torí orí mi ló fi mí ṣaya. Ló fẹ́ mi o. Orí mi ló fẹ́ mi. Orí mi ló fi mí ṣaya. Kì í ṣe túláàsì yé. Orí mi ló fẹ́ mi. Àwọn orí mi ló fi mí ṣaya. Kí ló wá dé tó ń ṣe mí bí ẹrú? Mẹ́yìí ṣẹ̀rú o. Orí mi ló fẹ́ mi o. Treat me right, baba, yeah. Orí mi ló fi mí ṣaya. Orí mi ló fẹ́ mi, kí ló dé tó ń ṣe mí bí ẹrú? Kí ló wá dé tó ń ṣe mí bí ẹrú? Ohun tó kọjú sọmọ ẹnìkan, òun ló kẹ̀yìn sọmọ ẹlòmíràn. Bí ìlú gángan lọ̀rọ̀ ayé o, ó ṣókùn, kò sẹ́ni tó lè rí. Ohun tó mọ̀ ló mọ̀.
Ẹ̀yìn ṣẹ́ ìbínú pé mo pẹ́, ẹ má bínú, traffic ẹ̀ mo rush ni. So mo gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, ṣé yẹn mo fẹ́ kí bá mi ṣe dáadáa, mo fẹ́ kẹ́ ẹ ṣe kó perfect because ẹni tó introduce yín sí mi, ó ti ròyìn yín gan a lot. So àti ibẹ̀ mo ti ní interest ní láti gbéṣẹ́ yẹn fún yín. So mo fẹ́ kẹ́ bá mi ṣe kó make sense. Torí ẹ̀gbọ́n mi tó ní site yẹn, abroad ló wà. So mo fẹ́ kẹ́ bá mi ṣe kó perfect. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Mo sọ náà, mo sọ, ọkàn mi ò lè tàn mí jẹ. So ibi báyìí ló ń bọ̀. Ṣó mọ ìgbà tí mo ti ń tú ìlẹ̀bọ̀, tí mo ti ń tẹ̀lé ẹ̀bọ̀ tó fi dé bíbáyìí? So nǹkan tó wá ṣe ń bíbáyìí lélẹ̀, right?
Ṣe fún mi, stop gbogbo rádà yìí now. Ah, ó rí pé business mi àti ìyẹn jọ ń discuss ìlú.
Ẹ ń discuss nípa business. First off, same cup lẹ́jọ́ ń lò, ẹ̀ ń gbé ọtí síra yín lẹ́nu, ẹ̀ ń gbé drink síra yín lẹ́nu. So tẹ bá ti, excuse you sir, mo ń sọ̀rọ̀ lọ́wọ́. So tẹ bá kúrò ń bíbá ìtàn, tẹ ṣe meeting irú ìtẹ́ ń ṣe ìtàn, ẹ wá wọnú room lọ nínú hotel ń bí. So nǹkan tó ṣe gba ₦300,000 tó yá mi lọ́wọ́ mi lánàá lélẹ̀ kó lè fi wá ṣe ṣìnà, àbí?
Madam, ẹ calm down now, kò lè tó yẹn, kí ló ṣẹlẹ̀?
Ká ló ní kẹ́ sọ̀rọ̀?
Ah, ṣe fún mi.
Please.
Imagine, ṣé ẹni tí mo fẹ́ gbéṣẹ́ fún lélẹ̀?
Irú ọkọ.
Excuse
Kí ni?
Kò rí bẹ́ẹ̀, àǹtí. Ah, ó bàjẹ́ lẹ́nu mi.
Kí ni?
Àbí? Olé kẹ́ẹ̀tì mi lọ.
Kí ni?
Ṣé olé kẹ́ẹ̀tì mi lọ?
Tó fẹ́ nà mí ni, kí ni?
Kó lè rẹ́ náà.
Kí ni?
Ṣé wọ́n pàṣẹ Mo ti rọ́ tó fi tọ́jú ẹ̀ nínà.
Ó lè halẹ̀ mọ́ mi.
Mo ti rọ́ tó mo wá sí mo fi tọ́jú ẹ̀. Àbí? Ṣé mi lẹ́nu ẹ̀ ni?
So ó fẹ́ nà mí, ó yá nà mí.
Bọ́kọ bá jòwú lájẹ jù, bí ó para ẹ̀ yóò paya. Bó sì jáya náà ló jòwú lájẹ jù, bí ó pọkọ yóò para rẹ̀. Ọ̀rọ̀ ìgbéyàwó gbọ̀ngbọ̀n.
Mọ́mì!
Ọ̀kọ̀ọ̀kan ṣóhun là ń yẹsẹ̀ lẹ́ẹ̀kan.
Abẹ́bí, báwo ni?
Dáadáa ni mà.
Ah, níbo ló ti ń bọ̀?
Àtọ̀rẹ́ mi wá sọ́jà ni mo wá ń lọlé.
Ilé yín náà mo ti ń bọ̀. Wọ́n lọ́gàá ẹ̀ travel pé ó lọ sí Dubai.
Ọ̀gá. Dádì ló tí wọ́n mọ́nu lé. Wọn ò travel kankan. Dádì ló tí wọ́n mọ́nu lé.
Dádì ló ṣe kí ni?
Dádì ló tí wọ́n mọ́nu lé.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá ti nà wọ́n tán báyìí, tí dádì bá ti nà tán báyìí, inú ilé ni wọ́n wà. Ìrẹ́ ìṣàlá ọkọ lè tó iṣẹ́ kejì. Lẹ́yìn ò mọ̀ ni.
Ọkùnrin tí mi na Oyin.
Bẹ́ẹ̀ ni mà.
Okay.
Yes, ma'am.
Má sọ fún kó sọ fún mi o. Ṣé ti gbọ́? Má sọ fún kó sọ fún mi.
Okay, ma.
Wọ́n máa lọ sílé.
Yes, ma.
Èmi àti àsọ̀rọ̀.
Okay, ma. Ó dáa, ma.
O ṣé. Okay.
Yes, ma.
Àwẹ̀ pẹ̀lẹ́ tìyẹ o. Ọ̀rẹ́ mo ló kù tìyẹ. Gbogbo torí ló fẹ́ gbàgbọ́.
Oyin, tó tí n bá drop voice note fún ẹ, ò ní pick call mi náà. Mo ti ń pè ẹ́ for the past 3 days, ò pick call. Kí ni problem ẹ? Ẹ́ wo, kò sí nǹkan tó fẹ́ hide mọ́, àṣírí ẹ ti tú. Afẹ́fẹ́ ti fẹ́, àṣírí fúnra yìí. Kí ló ń wò? Why the pretend? Irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nínú marriage ẹ. Ẹ jẹ́ ń parọ́, ẹ máa ṣe "I love you, I love my husband, my husband loves me." Onírọ̀ranù, ẹ̀ fún wa 100,000, máa gbé mọ́tò fún ẹ. Àṣẹ lórí irọ́ ni. Ẹ why you living fake life? Why?
Ọlọ́run ló tẹ̀ ṣàánú mi tí ò jẹ́ kí n lọ dálé mi rú nítorí ìranù tó ń ṣẹlẹ̀ nínú ilé yín. Ẹ̀yin oníranù játijàti. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ ní marriage èèyàn téèyàn máa ráì fọ́ọ̀rọ̀ èèyàn. Ọ̀rẹ́ ẹ̀ ni mí láti kékeré náà, kí ló tó sàn kó tó ṣẹlẹ̀ fún mi? Tó ọkọ ẹ̀ ń nù ẹ̀, ó sọ ẹ́ di bẹ̀m̀bẹ̀ nà bí ó bó ṣe ń gba ẹ lójú ló ń gba ẹ nímú, ó dẹ̀ ń mú yẹn mọ́ra. Ṣé fẹ́ kú síbẹ̀ ni? Ẹ́ kò jẹ́ kẹ́ni bọ́dí mọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú láìpẹ́ ẹ̀ dẹ̀ pretend. Ah, ayé le o, ayé le mọ ẹ gan ni, kò sí problem. Kú síbẹ̀, jẹ́ kó nù ẹ̀ pa, kú sínú ìyà, ṣó ti gbọ́? Kó kú sínú ìyà, no wàhálà, oníranù.
Àwé pẹ̀lẹ́ tìyẹ o, ọ̀rẹ́ mo ló kù tìyẹ. Gbogbo ohun tó rí ló fẹ́ gbàgbọ́. Ó mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ láyé rí. Kàkà kó nání ohun tó ní o.
Ìgbà wo lẹ wá lẹ fẹ́ gbaṣọ ìgbà?
Weekend ni mo fẹ́ gbà.
Ṣe ló fẹ́ ṣe àfarawé?
Weekend. Kò sí problem. Ìgbà tẹ́ ti ṣe normal, ẹ máa gbaṣọ yín, ẹ má worry. Ṣe ti gbọ́?
Mo ní kó pẹ̀lẹ́ tìyẹ o.
Ẹ wá weekend, ẹ máa rí gbà. Bọ́sẹ̀! Irú àwọn ọmọ ọ̀gá wa ìdílé yìí.
Mo ní ó kú.
Babes, báwo ni?
Ah ah, ọ̀rẹ́ mi àǹfà wá jókòó.
Wo kò ń ṣòro jókòó lélẹ̀. Ọ̀rọ̀ tí mo bá wá ó ká mi lára gan.
Ṣé kò sí?
Ha! Tó bá mọ̀ nǹkan tí etí mi gbọ́, nǹkan tójú mi rí, ò ní believe.
Kí ni? Kí ló tún gbọ́? Kí lójú ẹ rí jẹ́?
Oyin àti ọkọ ẹ̀, Uncle Rótìmí, wọ́n package fún wa ni.
Mi understand, bóyá kò jẹ́ kí n understand nǹkan tó ń sọ.
Àṣé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ilé wọn. Ṣé bọ́mọ ọ̀dọ́ wọn ni mo pàdé? Àbẹ̀bí, ó ṣá mọ̀.
Mo mọ̀.
Ẹ òun ló sọ fún mi, àǹtí o, ṣe mọ̀ pé Uncle Rótìmí, wọ́n máa ń na ẹ̀yìn ọ̀gá òun, wọ́n máa ń ṣe kíní kan, mo náà ṣe kíni. Wọ́n nà ọ̀gá ẹ̀. Ó ní kíni, wọ́n máa ànàbọ̀lẹ̀, wọ́n máa nà wọ́n bí aṣọ òfin. Mo ní láéláé, ọ̀nà ta ni tí mo ṣe uniform mi nìyẹn. Ǹjẹ́ o, madam Oyin tí ṣe pé Oyin báyìí, jẹ́ kí n sọ̀rọ̀ mi tán o.
Ní sùúrù.
Mo pe Oyin báyìí, igbó madam, ìkọ́ báyìí báyìí ń ṣẹlẹ̀, kò sọ ó bú sẹ́kùn ni.
Ní sùúrù. Ní sùúrù, ó máa ń dà mí lórí rú. Ó mọ̀ pé ìwọ fúnra ara ẹ̀ ó lọ sílé àwọn pípù yìí. Ó sọ fún mi pé wọ́n fún ẹ ní 100,000 naira.
Wọ́n fún mi náà, ṣé wọ́n fi yẹn pààrọ̀ ni? Wọ́n fún mi 100,000 naira.
Wọ́n dẹ̀ tún ra mọ́tò fún ẹ.
Ẹ wọ́n fún mi mọ́tò bọ̀, mi gbà náà, mi gbà mọ́tò lọ́wọ́ wọn, mi gbà mọ́tò.
No, ah ah, no, gba mọ́tò náà, mọ́tò tó ní wọ́n fún ẹ ní key tó tún ṣọwọ́ mi báyìí fún ẹ ní key. Ṣọwọ́ mi lọ́jọ́ náà ni.
Wọ́n fún mi ní kí mọ́tò bọ̀, mi gbà lọ́wọ́ wọn. Mi ì sọ pé mo gba mọ́tò náà, mo ní mo fẹ́ fi picture mọ́tò yẹn wọ̀n ẹ́.
Ó mìn pé wọ́n package ni.
Bàbá pákéjì ni wọ́n kàn package fún wa, wọn fẹ́ ká mọ̀ pé wàhálà wà nínú ilé àwọn. In fact, mi ìṣú ọ̀pọ̀pọ̀ ẹ̀yẹn love ẹ̀ for one second. What? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà pẹ̀lú wọn. Ṣé bó sọ fún mi pé wọ́n fún ẹ ní mọ́tò? Ó gba mọ́tò lọ́wọ́ wọn, wọ́n sọ fún mi pé ah, mọ́tò méjì níyàwó àwọn wà, kí wọ́n gbẹ ẹyọ̀kan nínú ẹ̀.
Mọ́tò méjì nìyàwó wọn wà tó tọ́. Wọ́n dẹ̀ fún lẹ́yọ̀ kan, mi ò gbà lọ́wọ́ wọn. Kí nìyẹn ṣe? Ok, wọ́n fún mi mọ́tò, mo gba mọ́tò, mi gba mọ́tò, kí nìyẹn ṣe kàn ẹ́?
You have no idea.
Of what?
Ó lè mọ nǹkan tó ti dá sílẹ̀. Ṣòro látijọ́ tó ti gist mi. Tó sọ fún mi pé ah, ọkùnrin Rótìmí o, he is so good, he is so nice to his wife. Ó máa fún lówó, ó máa ń ra mọ́tò fún, ó ń ra gbogbo ẹ̀ fún. Àtijọ́ yẹn báyìí ọkọ mi ti di ìgbẹ́ lójú mi.
Ah ah. Jọ́jọ́ náà, kí nìyẹn ṣe kàn ẹ́? Wáyé tó ṣe máa ló fi yẹn wùwà sọ́kọ ẹ.
Ó ti dàbí pé kò yọ.
Ah ah.
Adé, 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 mo dáràn.
Ẹ gbà mí, can you imagine?
Adé, so ìwọ fúnra rẹ parọ́ fún mi ni.
Ah ah.
Mo ti bá marriage mi.
Jọ, so ìwọ náà wà lára àwọn tó máa ń wá gbálágo ṣiṣẹ́.
Ayé mi, ayé mi, ayé mi, ayé mi, ayé mi. No, no, ìwọ ni.
I think you know better. Ṣé bí wà tó yín jọ wà lé ní náà lèmi ti wà náà. Ah ah.
Àwé pẹ̀lẹ́ tìyẹ o.
Oh, oh. Mo ní ìdàtí sáfẹ́yìn méjèèjì. Sorry.
Adé,
Sorry o. Ó better kó lọ bá ọkọ ẹ lé, kó lọ bẹ ọkọ ẹ, kó lọ settle marriage ẹ.
Ọ̀rẹ́ mo ló kù tìyẹ.
Nonsense.
Gbogbo ohun tó rí ló fẹ́ gbàgbọ́.
ah, Adé, ah, mo ti balẹ̀ jẹ́.
Ó mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ láyé rí.
Mo ti balẹ̀ jẹ́, mo ti balẹ̀. Adé, I have to see him now. I have to see my husband.
Kàkà kó nání ohun tó ní o.
Oh, Bọ́sẹ̀, where's my bag?
Ṣe ló fẹ́ ṣe àfarawé? Mo ní kó pẹ̀lẹ́ tìyẹ o.
Baby.
Mo ní ó kú tìyẹ o.
Hi.
Báwo ni?
Ẹran kan òkun kòkó
Fine, ṣé wàá pa?
Wọ́n okay.
ọbẹ̀.
Mo ti ń kí ẹ ò tiẹ̀ wojú mi ò ṣe anything.
Mo ń dẹ́ lóhùn, mo ń ṣe meeting lọ́wọ́ ni láti ọ́fíìsì.
Ọkọ rẹ̀ ò ṣètò lójú ẹ̀.
That's not nice now. Mo ń kí ẹ baby mi ṣé wàá pa, you know.
But normal bá ṣe máa ń kíra nínú ilé náà nìyẹn náà.
Tó bá fẹ́ jáde wá ní babe, I'm going, ló dàbọ̀. Tó bá dẹ̀ di ẹkú lé o, àbí wá dẹ̀ wọnú yàrá ẹ̀ lọ.
I know, but omi tuntun ti rú, ẹja tuntun ti wọbẹ̀. Everything has changed. Ṣorí ìsìn, mo ti mọ ìwúlò pé ah, ọkọ mi, mo ti miss ẹ. Honestly, mo ti miss ẹ.
Ṣé pásítọ̀ ló pàdé lọ́nà ní àbáfà tó ń ṣàlàyé fún ẹ pé ó dáa kéèyàn máa tọ́jú ọkọ àbí kéèyàn máa ṣe dáadáa sọ́kọ? Because suddenly mi ò, ó ti pẹ́ mi ò use mọ́ rú wà báyìí. Ìgbà tá ìṣẹ́jọ́ bẹ̀rẹ̀ ìfẹ́ wa ló máa ń kẹ́ mi lójú, kẹ́ mi nínú báyìí, but suddenly ó change. Mi ò mọ̀ bó ṣe ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni, and I trust you. Mo mọ̀ pé o cheat on me. Mo mọ̀ pé ọ̀rẹ́ náà ló ti bí wọ́n ti rojọ́ fún ẹ like.
Ṣorí gbà yẹn, èṣù ni. Èṣù try mi gbà yẹn, but nísìnyí èṣù ti fi mí sílẹ̀, èmi náà ti fi èṣù sílẹ̀. Nísìnyí mo ti mọ̀ pé ah, ọkọ ni mo ní. Babe, ọkọ ni ẹ o. Ọkọ tí àwọn èèyàn fi ń tọrọ ọkọ, ọkọ táwọn èèyàn wò pé ah, tẹ́lẹ̀ yóò bá jẹ́ ọkọ mi kó jẹ́ àlè mi, but ò lè jálè wọn because ọkọ mi ni. So mo feel pé látijọ́ ìyá kan máa ń jà jà jà, and it's not good. Kò dá fún wa ká máa jà lásìkò àtìyàwó. So mo wá feel pé at least baby mi, mo ti miss ẹ.
Ah, ah, yeah, no, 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 farabalẹ̀. Ṣé kì í ṣe lẹ́yìn gbogbo baby rẹ̀ ní èyí kò ti ní ìdówó mi? Torí tó bá ti ní ìdówó ló máa ń fa ojú mi mọ́ra. Tó bá dẹ̀ ti gbà tán, wàhálà á dé tó bá ti fẹ́ san.
Àní no, ah, everything ti tán mi láì bí mi àti ẹ̀ṣẹ̀ máa kàn ń jà, ìjà ìjà every time, it's not good.
O ò ní nídìí owó láàárọ̀ ọ̀la.
Mi ò ní ìdòwò.
Ok.
Mi ò ní ìdòwò, mo kàn ti miss ẹni. Joshua ti jẹun?
Yeah, mo ti jẹ noodles.
Ah, mo má worry, mi tiẹ̀ ti yà sọ́jà, mo ti ra nǹkan ọbẹ̀. So mo fẹ́ ṣe special ọbẹ̀ tó máa ń like yẹn, mo fẹ́ ṣe fún ẹ.
Ó ra kan bẹ̀?
Yes.
Ah, okay.
Babe, ọkọ ni ẹ o, I'm serious. Ọkọ òun ni ẹ, trust me. Tí ẹ hug me now.
Alright, baby.
Okay, babe. He's still acting up.
Like, ó mọ kò tí ì má worry.
Jẹ́ kó mọ́ra because nísìn, ah, ọmọ mo ti mọ̀ wúlò ẹ̀, mo ti mọ̀ pọ́kọ ni ẹ o. Babe, I love you so much. I love you so much. Ah, baby, I love you.
Àbí wọn lálàá ni? Ẹnikẹ́ni tó bá bá mi wàásù fún ẹ pé ó dáa kéèyàn máa tọ́jú ọkọ ilé ẹ, ilé ẹni ẹ náà ní dàrú o. Àti wáyé pé àáfàá ló pàdé àbí pásítọ̀ tó wàásù fún ẹ pé ó dáa kéèyàn máa tọ́jú ọkọ ẹ, nǹkan tọkọ bá fún yàn kó tẹ́ lọ́rùn. Àáfàá tó bá pàdé lọ́nà tó ń sọ fún ẹ pé kó lọ máa tọ́jú ọkọ ẹ padà àbí pásítọ̀, Ọlọ́run á bá mi tún lé tí wọ́n náà ṣe o. Ó tún fowó ara ẹ̀ rọ oúnjẹ wálé. Ẹni tó máa ń bú mi, tó máa ń ní mi kì í ṣe ọkùnrin gidi, ó tún fowó ara ẹ̀ rọ nǹkan ọbẹ̀ wálé. Ah.
Ó ṣe ọkọ mi.
Yes, ma.
Tó bá délé kó bá ń kọ́ gẹ̀.
Yes, ma.
Kó ló kú tọ́jú mi gbogbo ìgbà o.
Yes, ma.
Ó ṣé, mo dúpẹ́.
Yes, ma. Yes. Ẹ̀hẹ́, mọ́mì, nǹkan tí mo pè é fún ẹ̀ gbégbèsè lérí ẹ̀.
Ọ̀rọ̀ ewo ló ń sọ?
Ọ̀rọ̀ pé daddy mọ́nu mọ́mì, daddy ṣì nà wọ́n lálẹ́ àná o. Ojoojúmọ́ ni wọ́n ṣì nà wọ́n lálẹ́ àná o.
Ṣé pé òótọ́ ló ń sọ wípé ojoojúmọ́ ni ọkọ ọ̀gá ẹ̀ máa ń nà?
Ojoojúmọ́ ni o.
Ṣé mi wà dáràn báyìí? Oyin ò bá mi sọ nǹkan kan. Èmi sì rò wípé bóyá o kàn sọ̀rọ̀ fún mi, bóyá ọ̀tọ̀ ni nǹkan tó rí ló. Ṣé mi wà dáràn? Jọ dákun, kí ló ń ṣe fọ́kọ ẹ̀ tọkọ ẹ̀ fi ń nà gbogbo gbà?
Bí wọ́n ṣe nǹkan kan, wọ́n kàn ṣàdédé máa nà wọ́n ni.
Ẹnìkan lobìnrin jẹ́.
Mo ní kó má jẹ́ kó mọ̀ pé wọ́n ló ń sọ̀rọ̀ fún mi. Bó mo ṣe wá fẹ́ bí nígbà tọmọ tẹ́mi bí gangan ò ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Ó dáa, kò burú. Alátiṣe mi á mà ti ṣàrẹ̀. Ìwọ tètè máa lọ létí ẹ̀. Nígbà tó bá náyàn lé ní náyàn lọ́la, ìgbà wo náà ní náyàn pa? Kó má sọmọdé láàbò ara mọ́ mi lọ́wọ́ àbí? Nígbà tó dẹ́kọ̀ọ́ tó ṣàlàyé fún mi, báwo mo ṣe fẹ́ ṣàlàyé fún sìn pé wọ́n ló wà tọ́kọ ẹ̀ ń jà?
Ẹ mọ̀ kẹ́ wọn, kẹ́ sì máa gẹ̀ wọ́n.
Ẹ mà káàsán mà. Ẹ káàsán.
Àná mi.
Ẹ ra mà.
Ẹ máa wọlé.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ máa rọra.
Ṣàlàáfíà làbá yín.
Ẹ já wọlé.
Ẹ má jẹ́ ń wọlé. Torí bí mo ṣe ń kúrò nílé mi gan, inú bí mi kúrò nílé ni. Àmọ́ ńgbà tí n fi kúrò lédè bí inú mi ti lọlẹ̀ díẹ̀.
Ànírógùn bínú, kí ló dé?
Ẹ ṣeun. Ẹ dákun, ẹ̀yin ni mo wá bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá ń bẹ ọmọ yín Rótìmí kó mọ̀ ná ọmọ pamọ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, kí lọmọ mi rà ń gbà ẹ̀? Kí ni mo ṣe fún tó fi fẹ́ pọ́n mi léyìn ọ̀kan? Tí yóò pọ̀ mọ́mọ́ mi lọ́wọ́ ni. Ọkùnrin tó bá fẹ́ lálùbáríkà ò ní mọ̀ ọ̀nà ìyàwó rẹ̀ ń gbogbo ìgbà. Nígbà tí èsì ẹ̀wẹ́ tí ẹwú ọmọ téèyàn ra téèyàn sì ń lé gan, èèyàn gbọ́dọ̀ mọ̀ nínú gbogbo àti ibi ọmọ bíbí téèyàn bí sínú. Ó bínú náà bí kalẹ̀ ọ̀hún.
Ẹ dákun ìyàwó, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ má jẹ́ kán sọmọ mi dọmọ aláàbọ̀ ara. Mi ì fún yín láàbọ̀. Ẹ má jẹ́ ń gbà padà lọ́wọ́ yín láàbọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́run ò ní jẹ́. Ẹ gbọ́, ẹ gbọ́ mi. Tó bá jẹ́ lòmíì ló wá sọ̀rọ̀ yìí fún mi, màá máa bàjá ni. Wípé Rótìmí ń na Oyin.
Ó nà án.
Ó gbé ọwọ́ sókè, ó nà án.
Lójoojúmọ́ gan ni.
Lẹ́ni tó ṣe pé tí mò ń bá wí nínú ilé wọn jọ́kan tí mò ń sọ̀rọ̀ sí, ọmọ mi ń sọ fún mi pé kí n má tún pariwo mọ́ ìyàwó òun mọ́ láíláí.
Irọ́ ní ń pa.
Yé! Ọmọ yìí pa mí.
Irọ́ ní ń pa. Kíyàwó tiẹ̀ ṣe ọkọ kọ́kọ́ kò pé ẹ wá wo nǹkan tíyàwó mi ṣe rárá o, nínà ni.
Ha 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 pa mí o, ayé mi o.
Nínà nínà gbogbo ìgbà, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ha, ẹ wò, ẹ fi dá mi. Ha, ṣé ẹ rí bí mo ṣe ń lọ yìí? Máa yà sí ọ̀dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ tó máa gbọ́ lẹ́nu mi lénìí, kò ní tún ṣerú ẹ̀ mọ́ láyé.
Ẹ dákun, ọ̀rọ̀ kan mo fẹ́ kẹ́ ẹ bá ń sọ sí i.
Ah, hey.
Ẹ kàn bá ń bẹ ni torí Ọlọ́run.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́, ìyá wa.
Ẹ jẹ́ bá ń bẹ ni kó ṣàánú mi.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́.
Ah.
Ohun tí máa ṣe fún wo bàbá lẹ̀ lọ́nà ọ̀run gan-an, á ló pọ̀ jù. Ó ṣe máa nà ọmọ.
Ó kó mọ̀nà mọ̀ ní kó jọ.
Òun ló kẹ́yìn sáwọn ẹlòmíràn.
Wọn bí bàbá lẹ̀ dá lọ́nà ọ̀run, kò ní ṣerú ẹ̀ mọ́.
Bí ìlú gángan lọ̀rọ̀ ayé o.
Yeah, ta nìyẹn?
Ó ṣókùn kò sẹ́ni tó
Àbẹ̀bí ni mà.
Wọlé.
lè rí. Ohun tó mọ̀ ló mọ̀, ohun tó rí ló
Daddy ti dé, wọ́n dẹ̀ ti bèrè yín.
Ah, kí ló wá sọ?
rí, ohun tó mọ̀ ó
Wọ́n sọ pé wà ní guest room.
Ṣẹ̀ṣẹ̀ dé nísinsìnyí.
ṣàgbà ẹ́. Yeah. Ohun tó mọ̀ ló mọ̀, ohun tó rí ló rí, ohun tí wọ́n ò mọ̀ ó ṣàgbà ẹ́. Ṣebí lẹ́ni láti dèkúté onídodo,
Mo rà
olúkúlùkù àbítí ẹ̀ lára. Ọ̀rọ̀ ìgbéyàwó gba sùúrù,
ẹ̀rí kápọ̀kọ̀ pọ̀ sọ́nà kan.
ọ̀rọ̀ ìgbéyàwó gbọ̀ngbọ́n,
Àdúpẹ́ lọ́dọ̀ náà tí mo ráàyè ọmọ gbédélé.
àfi ká kíyè sára ká tó
Tó bá ti wá fọ́ ẹ lórí dànù nǹkan, tàbí ká pé apá kan ẹsẹ̀ kan ẹ ló ti fi lúlù tó ti ba yé ẹ̀jẹ̀, kí làbá mọ̀ sọ? Oyin, ó wà nínú ilé ọkọ, o ò ní happy home, o sì ń da ṣọ́ọ̀bù, o ò bẹ́ẹ̀ nìkan kan sọ, o wá ṣojú ayé, o ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan nínú ẹ̀ dùn jù lágbàáyé. Àṣerọ́ ni. Ah, gbogbo tó rò pé òun bòye pátápátá, gbogbo ẹ̀ mọ̀ mọ̀. Àmọ́ ńgbà tó fẹnu ara ẹ̀ sọ fún mi, ṣé mi náà bí ọ léèrè? Ọpẹ́lọpẹ́ Àbẹ̀bí ọmọ ọ̀dọ̀ rẹ̀, kò sì jọ́ tí Rótìmí náà báyìí tábẹ̀bí ò ní pè mí pé wọ́n tó ti fẹ́ na ọ̀gá òun pa. Àmọ́ ọ̀gá rẹ̀ ló kọ̀ tí ò sọ fún mi tí mo jẹ́ ìyá rẹ̀ yìí. Ṣé kí n wá gbóúnjẹ lẹ́nu ọmọ ọlọ́mọ ni? Ìwọ náà wò bó ṣe ṣe ra rẹ̀, bó ṣe wá pẹ́ tó lọ hospital ọ̀hún. Àmọ́ yìí Rótìmí kò mọ iye owó, àmọ́ rí ìyá ọkọ ẹ̀ tó fẹ́ kú tì mí. Ibi tá a ti wá bá dé ìdá, èmi wàá pé ìyá ọkọ rẹ̀ ń lọ fojú kan Rótìmí ọ̀hún fúnra mi. Nǹkan tó rí tó fi jẹ́ pé nínà nínú ọmọ tèmi gbogbo ìgbà yóò sọ fún mi.
Rótìmí, màmá Oyin ni wọ́n sọ fún mi pé ká pàdé níbí ilé ni báwọn lọ́rọ̀ pàtàkì kan táwọn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Mọ́mí Oyin, tọ́ àwa rèé o, nǹkan tẹ́ bá fẹ́ bi ọmọ yín.
Ma, ẹ ṣé ìyá wa, ẹ pẹ́ fún wa, ilé àtọ̀nà yín òkùnkùn ní dàrú.
Àmì o, àtẹ̀yìn.
Ẹ dákun, ìbéèrè kan mo fẹ́ kẹ́ bá ń bi Rótìmí tó jọmọ yín. Ìdí tó fi sọmọ mi di aṣọ òfì tó fi ń lù lójoojúmọ́. Ìdí tó fi fẹ́ pa ọmọ mọ́ mi lọ́wọ́ lọ́sàn-án gan. Ìdí tó fi fẹ́ fọmọ sọmọ di aláàbọ̀ ara mọ́ mi lọ́wọ́, mo fẹ́ mọ̀ gangan. Ẹ jọ̀ọ́ ẹ bá ń bi.
Ah, ẹ máa bá mi ní good mood. Tí ò bá jẹ́ àsìkò tí inú mi ń dùn lẹ́ bá mi ni, n bá báyé ilé ìjẹ́.
Kí ni ó bá ṣẹlẹ̀?
Àbẹ̀bí, máa bọ̀ máa ìtòsí ló wà.
Lójú mi náà.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó yá, mọ́mọ́ yìí lọ. Ó mú lọ sí next junction.
Kò ní ìdí kó mú un lọ. Jẹ́ kó mọ̀ pé wèrè ló ń pè yẹ ẹ.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Má jẹ́ kó mú un lọ, jẹ́ kó fetí ara ẹ̀ gbọ́. Nǹkan tó sọ pé ò ní fẹ́ yẹ ẹ. O ti èsì yẹ ẹ, jẹ́ kó gbọ́.
Ẹ má jẹ́ kó sọ orú ẹ̀ lójú ọmọ wa, torí Ọlọ́run, ẹ jẹ́ kó mọ ọmọ yẹn lọ, kò ní í dá ká máa sọ orú nǹkan báyìí lójú ọmọ wa.
Ìta ni kò máa mú lọ.
Ẹ jọ̀ọ́ o.
Kò burú o. Ó gbọ́ nǹkan tọ́mọ yín sọ.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ah,
Màmá yín, ẹ ní sùúrù fún mi màá o. Ẹ ò ṣẹ̀ mí, mi ò ṣẹ̀ yín, Oyin ló ṣẹ̀ mí, ẹ já yanjú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
àgbọ̀ ò, kí ló ṣe?
Nítorí ẹ ò bí mi nírú ìbéèrè yìí rí.
Ohun tó dẹ̀ lè fi mú yín tẹ́ fi bí mi nínú ìbéèrè, ó better kí kúkú yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Mo hate ẹ̀. Mi like ẹ rárá ni o. Ó normal fún mi, gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ nínú ilé yìí, mo ra mọ́tò fún ẹ ni, mo fún ẹ lówó ni, mo ń tọ́jú ẹ ni, ọlá ẹni tó jẹ rè kú ẹ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mo ti fẹ́ lọ rent ilé fún ẹ ń takò lọ jókòó síbẹ̀ kó máa gbé. Tọrọ màdúrù kan tó ṣe fún mi. Ọmọ tó ṣe fún mi.
Ìyàwó tó fẹ́.
9 years ago tá a ti jọ pàdé, tá a ti jọ wà lọ́nà mi ti dàrú.
Ẹ gbà mí.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kọ́nà mi ga jù báyìí lọ. Mo mọ bí táwọn ẹgbẹ́ mi, ẹni tí ọkọ mi jẹ governor. Mo mọ bí tó yẹ kí n wà. Kí ni mo ní? Kí ni mo ti ní? Mo ní mọ́tò márùn-ún, yẹn jẹ́ nǹkan. Mo nílé mẹ́ta, ìyẹn jẹ́ nǹkan. Kò yẹ kó jù bẹ́ẹ̀ lọ. Èmi àti mummy mi àti tu ọ̀nà mi báyìí, ọ̀nà mi ti gún régé. Olùdènà, olùdènà ara ẹ tó jẹ́, ó dẹ̀ dé, ó dẹ̀ bọ̀nà mi jẹ́. Mo mọ bí tí n bá wà báyìí. Mo mọ bí tí n bá dé.
Ìyàwó tí mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó mọ̀ kọjá bá ṣe rò ó. Ẹgbọ́n nǹkan tó mọ yín fẹnu ẹ̀ sọ.
Kò ṣe ní kọjá bá ṣe rò. Ṣé bó lẹ́ni tí mò ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé bó lẹ́ni tẹ́mi àti ẹ̀ fẹ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó ti ṣe everything fún mi. Ó ti process bí mo ṣe máa travel out. Ọ̀hún ló gbé náà, ó kàn máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ṣé bí ló yẹ kí n wà ní? Tí bá wà náà ṣé mi ti ní wà òkè jù báyìí lọ ni. Eléyìí takànjọ fẹ́ra, mo lè sọ fún ẹ, kò sọ̀rọ̀ fífẹ́, kò sọ̀rọ̀ oyún, kò sọ̀rọ̀ anything láàrin wa. Ó ní kò sí problem. Gbà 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 báyìí oyún dé ni. Ló bá rọjà sí mi lọ́rùn gẹ́gẹ́gẹ́. Gbowó jẹ́ ká ṣe onírọ̀ ìyá òní kò má ṣẹ̀yún ìyẹn ẹ̀yìn o.
Orí mi ò ní jẹ́.
Ṣó ti yẹ yín sìn? Mother and daughter, olùdènà lẹ jẹ́ fún mi o. Ìyẹn ẹ̀yìn o. Ó lẹ́ ní pé kò má ṣe, kò má ṣe yẹn o rè.
Ọmọ tèmi olùdènà.
Bẹ́ẹ̀ ni.
Ó lẹ́bi. Kò lẹ́bi. Ọlọ́run ló fẹ́ lè lọ́rọ̀ sọ. Tí kì bá ṣe pé àwọn pásítọ̀ mi tó ti bá mi sọ̀rọ̀ pé mi gbọ́dọ̀ fi ọwọ́ ara mi báyìí.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ìyá wa nínú Olúwa.
Dájì.
Ẹ mọ́ bọkàn jẹ́, ẹ sì jẹ́ kí inú yín ó dùn. Torí wípé bí a ṣe ń gba àdúrà yẹn lọ ní ẹ̀mí Olúwa ń sọ fún mi wípé ọmọ yín tó wà nílé ọkọ, ibùjókòó ayọ̀ rẹ̀ ló wà.
Dájì, ṣàlàyé mi ò yé yín ni. Ọkàn rẹ̀ ò balẹ̀ níbi tó wà. Lóòótọ́ kò wálé kó wá tójọ́ fún mi. Àmọ́ pẹ̀lú nǹkan tí mò ń gbọ́, dájì, ojoojúmọ́ báyìí lọ́kọ ẹ̀ máa ń nà alùpàmọ́kù ló máa ń fún un. Báwo lẹ ṣe máa sọ fún mi pé ẹni tó ń jìyà bẹ́yẹn lójoojúmọ́, ọkàn ẹ̀ balẹ̀ níbi tó wà, kò ní fọkàn balẹ̀?
Bíbélì sọ wípé ẹni tó bá forí tì í dé òpin, òun la ó gbàlà. Ibùjókòó ayọ̀ rẹ̀ ló wà. Bá a ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan bí mo ṣe sọ, ẹ̀mí Olúwa wa ń bá mi sọ̀rọ̀ wípé tí ó bá lè ní sùúrù, ibùjókòó rẹ̀ ni. Torí wípé wọ́n ní tá a bá ní sùúrù, tá a ní sùúrù, gbogbo nǹkan pátápátá ni ó padà bọ́ sí rere. Torí wípé ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Ìkìlọ̀ ńlá ni èyí tí ẹ sì gbúdọ̀ tẹ̀lé. Olúwa ní ẹ ò gbúdọ̀ fi ọwọ́ ara yín kó ẹrù ọmọ yín kúrò nílé ọkọ, nítorí wípé ibùjókòó ayọ̀ rẹ̀ ni.
Ẹ kú òǹbẹ o, ẹ fi chọ́ọ̀chì yẹn lẹ̀ o, wọ́n máa tàn yín pa ni o. Ọmọ yín ò sí bí ayọ̀ bí ìyá ni o.
Àṣé òun tọ ọmọ látijọ́ ẹni, àṣé òun nífẹ̀ẹ́ rẹ̀ ló fi bá ọmọ ṣe wedding, lẹ́jọ́ ń gbé ní lébi tọkọ tìyàwó, irọ́ ló ń pa fún un.
Wedding tí mo ṣe pẹ̀lú ọmọ yín, mọ́mì mi ló fa ọmú wọn bí pọ́n máa já. Wọ́n dọwọ́ dí ọmú wọn báyìí ni, àfi tí ò bá ń ṣọmú àyà mi ló mú òun ló fi ní ṣèyàwó pẹ̀lú ẹ̀. Òun ni mo fi ṣe wedding pẹ̀lú ẹ̀. Òun la fi jọ gbénu léyìí. Gbogbo nǹkan tí mo ṣe àwọn ló jẹ́ kí n ṣe. Are you sick?
Ẹ̀gbà tó dẹ̀ tí wá ṣe ń kọ́.
Ọmọ yẹn, ọmọ tí mò ń fẹ́, ọmọ tí mò ń fẹ́ tó jẹ́ kó ló máa tún ayé mi ṣe.
Gbà tó ti wá lógún òṣì tán, o tún wá lọ mú fóònù mi, o tún wá pe ọmọ yẹn, o tún sọ pé ìwọ èmi níyàwó ẹ o, má jẹ́ kí n rí ẹ mọ́, o tí bá rí ẹ máa pa ẹ́ ní o. Ìwọ o wá tirẹ̀ sí mi lọ́rùn.
Ó dẹ̀ ní sùúrù torí Ọlọ́run. Wá bí èmi ò rí sí gbogbo rádaràda tó ń sọ lẹ́nu yìí o. Kí ni àìṣe tèmi? Ipe mo sọ ipe ẹ òkò òfẹ́ nígbà tóyún ti dé. Ṣé nǹkan míì ti wà ń bẹ̀?
Ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà màmí, ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Olùdènà ni wúmà yìí. Olùdènà lárábìnrin.
Lọ́nà wo? Lọ́nà wo?
Ẹ̀yin lẹ dídì sọ fún mi. Ẹ̀yin lẹ sọ fún mi. Mo dúpẹ́ tí mò ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ wípé mi ò gbọdọ̀ fọmọ yẹn lẹ̀ o. Wípé kí n máa kẹ́ lójú kẹ́ nímú lọ́tún lósì o. Wípé kò sí bó ṣe lè wù kó rí pẹ̀lú nǹkan tí wọ́n sọ fún yín níbi tẹ́ ẹ lọ. Ẹ sọ pé ọmọ yẹn ló máa sọ mí dolóríire. Ẹ̀yin ọmọ yẹn ló máa jẹ́ kí n làlùyọ ju bó ṣe yẹ lọ láyé mi.
Aláìmoore Ọlọ́run.
Wèrè yìí ló wá dé tó wá ba gbogbo ẹ̀jẹ̀ olùdènà.
Ṣé àgbà tó pọ̀ ọmọ mi ní wèrè?
Àgbẹ̀nu ẹ sọ̀hún jàre. Mo dáràn, mo dáràn, mo dáràn. Ṣé pé ibi tó ru ọ̀rọ̀ sí nìyí? Rótìmí. Ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ní tó o bá ti níyàwó ńlé báyìí o, gbogbo ọ̀nà ẹ máa máa dáa ni. Gbogbo ohun tó o bá ti ń dáwọ́lé báyìí àṣeyọrí ni tiẹ̀. Ó ní mo ṣe sọ fún ẹgbà yẹn pé má mú ìgbé yìí sílẹ̀, má mú ìgbé yìí sílẹ̀, kó o gbákan mú ní gbòógì, kó o níyàwó gidi ni mo ṣe sọ bẹ́ẹ̀ o. Nígbà tọ́rọ̀ oyún dẹ̀ ti wọ̀, ṣé bíbí náà mo dẹ̀ ní dandan ká ṣe marriage, ìyẹn ni pé kó o gbàgbé tọ̀hún. Ohun tọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀, kí la tún fẹ́ máa sọ? Ṣé kí ni kó lọ ṣẹ́yún ni? Mò ń gbọ́ ẹ̀.
Ọ̀rọ̀ èmi àti Dúpẹ́. Mo dúpẹ́ mà ní mo sọ.
Mo gbọ́n.
Tẹ sọ fún mi gbà pé mi ò gbọdọ̀ fi sílẹ̀ wípé kádàrá èmi àti ẹ̀ papọ̀, ọ̀nà mi á là, wípé tí n bá ti fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, ọ̀nà mi á wá búyọ dáadáa.
Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
So irọ́ lẹ fi pa.
Mi ò ṣe pé mo parọ́, ṣé bóun nìkan ni mo mọ̀mọ́ ẹgbà yẹn ni mo ṣe sọ bẹ́ẹ̀ pé kó o lè fèsì òun nìkan. Nígbà tọ́rọ̀ tiẹ̀ dẹ̀ ti wá wá tó ti lóyún, ṣé màá ní kọ́mọ lọ́mọ lọ ṣẹ́yún? Torí ẹ̀ ni mo ṣe sọ pé tọ̀, oyún ti wọ̀ ọ́ ń gbọ́ ọ̀rọ̀ tọmọ bá dẹ̀ ti wọ̀ nǹkan, ṣá máa sọ pé kò ṣe bẹ́ẹ̀ mọ́ ni. Ni mo ṣe ní kó fẹ́ o, kó fi ṣe ìyàwó.
Specifically ẹ mọ̀ mọ̀ ẹ dárúkọ Dúpẹ́. Ṣé bí torí ẹ ni mo ṣe ń nà wèrè? I'm sorry.
Ṣé torí ẹ̀ ló ṣe wá ní ọmọ lọ́mọ lára látijọ́ yìí?
Ọlọ́run máa ṣe o.
Rótìmí, ṣé bí kò bá lè serious ni? Ó ti máa sọ fún ẹgbẹ́ iná rẹ̀. Mo ní tó o bá ní jẹ́ kó o má fi run mú. Ṣòóṣòóṣòóṣò ibi ẹ̀jẹ̀ sáré tèsí ẹ̀, òun ló bá débẹ̀. Fine. Ṣé nígbà tó dẹ̀ ti di pé lóyún nísìnyí tẹ́ ẹ̀ ti ṣèyàwó, ṣé ìgbésí ayé ò ní ìtumọ̀?
Ẹ ṣeun.
Ṣọ́wọ́ ẹ̀ ò lọ sókè, Rótìmí.
Ẹ ṣe àdúpẹ́. Olúwa ṣeun. Ṣé níbi tọ́rọ̀ dé dúró ìyá wa? Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọmọ tèmi oyin kò ń ṣe ẹlẹ́ṣẹ̀ òsì.
Rárá o.
Ṣé wá rí ibi tá a bá dé dúró yìí? Kàkà tọmọ yóò bá fi lu ọmọ pamọ́ mi lọ́wọ́. Kàkà tí ó fi sọmọdé aláàbọ̀ ara mọ́ mi lọ́wọ́. Ẹnu ọpẹ́ mi ò ní kan láéláé.
Àti gbogbo wa.
Ṣé wá rí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bọ́ ọmọ yín sọ, ẹ lè máa bá sọ létà. Àmọ́ ní báyìí, èmi tí mo bí wèrè lọ́mọ.
Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ò ní sọmọ yín wèrè mo fọlọ́run
Lẹ́mi, láì ní ni kò ní dọ̀la.
Ẹ wá ẹ
bẹ̀ yín. Ẹ̀yà wa, yá wa, yá
Oyin, ilé yá
wá ẹ wá ẹ
wa.
ẹ láyé.
jọ̀ọ́.
Tèmi ní ká ẹ wò.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ẹ jọ̀ọ́.
Tèmi ní ká ẹ wò. Àṣìgbọ́ ọ̀rọ̀ yìí ni ló ń ṣe òpònú yẹn jọ.
Ìyá mi, ẹ jọ̀ọ́.
Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ má mú lọ.
Kí n má ṣe kí ni?
Oyin ò ní kú òun ilé yín.
Kí n má mọ ọmọ wèrè lọ.
Ọlọ́run ń ṣọmọ yín, Ọlọ́run ò ní ṣọmọ wa náà.
Ọmọ tó fẹ́ lù pa.
Kò ní lù.
Kémi má mú lọ.
Kò tó bẹ́ẹ̀.
Wàhálà yìí mú lọ.
Kò tó bẹ́ẹ̀.
Lẹ́yìn ní ló máa kú òun lé kò ní dọ̀la.
Ẹ má jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo kàn bá yín fi aṣọ gbogbo ẹ̀ látijọ́ yìí. Kò sí nǹkan tó lọ nílé pátápátá tí mi ò mọ̀. Ó ti wá dópin báyìí, èmi ò lè jẹ́ kó ọmọ tèmi ó jìyà mọ́.
Èmi kò mọ̀ pé èmi ò mọ̀.
Ìyá mi,
Mi
Mo ń mú lọ ní sẹ́ẹ̀.
ìyá mi, màmí,
mọ̀ pé tó rò rè.
A ní ìmọ̀ ọmọ mi lọ ni o.
Màmá ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
mọ́mì,
Oyin lọ ní sẹ́ẹ̀. Èmi ò mọ̀ ní.
Ọlọ́run oyin ò ní lọ.
màmí, màmí ni kẹ́ bú, màmí ni kẹ́ bú,
Oyin ò ní lọ́nu ayé gbogbo wa, ẹ jọ̀ọ́. Àsìkò.
Ẹ má bẹ́ mi sọ̀rọ̀ o. Mi màmá ẹ̀ gangan mo lọ́rọ̀ bá sọ, mi ìlọ́rọ̀ kankan bẹ́ẹ̀ sọ.
màmí ni kẹ́ bá wí.
Ṣèbí dúpẹ́ tán ní kò lọ fẹ́ oṣù máa padà lọ fẹ́. Ọmọ tèmi èmi mú lọ.
Irọ́.
Níwọ̀n tí ò mọ orí Ọlọ́run tí yẹ kó máa dílé kó máa dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ó ṣe.
Má ṣe.
Ó kọ́lé mẹ́ta ó ní mọ́tò márùn-ún, Ọlọ́run ò sí ìdí nǹkan kan. Kí ló fẹ́ dà? Ó fẹ́ dọ́ Ọlọ́run ni.
Ẹ wò, láti ìgbà tó ti dọ́dọ̀ ọmọ mi, wàhálà kan ò ṣẹlẹ̀ rí, gbogbo iṣẹ́ ló ń lọ dáadáa. Ohun tí mo fẹ́ kó mọ̀ ni wípé tó bá ti níyàwó kó fọwọ́ sọ́wọ́ agbéjẹ́mọ́wọ́. Ẹ jọ̀ọ́, tèmi ní kẹ́ ẹ rò. Ẹ má ro tó pònú yìí, aláìmoore yìí, ẹ má ro.
Ọkọ mi Àdùnní, ọkọ mi dákun.
Ẹ jọ̀ọ́, jọ̀ọ́ ìyá mi, òye, ṣàánú mi.
Tí ìyá mi jẹ́ ká wò mọ́ lára. Kó dẹ̀ wo tọmọ ẹ náà.
Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Dákun ọkọ mi. Jọ. Jọ ṣo tó gbọ́.
Ọlọ́run ò ní lé ẹ láàyè ẹ. Ayé ò ní lé ẹ láàyè ẹ jọ̀ọ́.
Àmín o. Bọ́mọ yín ò bá lé o.
Ọlọ́run ò ní jẹ́ orí ẹ̀ ti pé ó ti mọ ibi tó kù sí fún un báyìí, jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, òun náà ò ní jẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ìyá ìjọ ọmọ yìí pọ̀ jù.
Ó ti gbóòórùn ara ẹ̀ báyìí, kò ní ṣe irú ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Ọkọ mi.
Mo fọlọ́run bẹ̀ yín ni.
Ọkọ mi.
Òpònú, òpònú ni yín, òpònú. Ẹ jọ̀ọ́, ẹ ṣé ìyá mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o. Súnmọ́ ọkọ, súnmọ́ ọkọ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ayé.
Wrong Wrong message ni wọ́n fi ń jọ.
Wrong message. Àbí wọ́n gan létí ẹ gbọ́gbọ́ púpọ̀.
Wrong message ni.
Òpònú.
Ẹ rí pé mo sọ fún yín lọ́jọ́ sí wípé kò sí kékeré nínú ọ̀rọ̀ Ọlọ́run tó lè lọ láìṣẹ.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ sọ fún yín pé adùn ní gbẹ̀yìn ewúro. Ẹ̀yin náà wá rí ibi tó já sí báyìí.
Bẹ́ẹ̀ni, dájú.
Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín o Jésù, àmín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ nǹkan máa sọ nìyẹn wípé ìgbọ́ràn ó sàn ju ẹbọ lọ. Àwa náà tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, a dẹ̀ rí wípé àdùn náà lọ́wọ́ wá já sí. Ẹ ṣé, mo dúpẹ́ sá.
Arábìnrin, ẹ̀yin náà rí wípé ọkọ yín ti change. Torí bẹ́ẹ̀, ẹ di òpó Ọlọ́run mú. Obìnrin ní òpó ilé o, obìnrin ní òpó ilé. Ẹ máa gbàdúrà dáadáa, ẹ máa gbàdúrà láì sinmi. Ìwọ àtọkọ ẹ, ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ máa gbàdúrà. Ire.
Ẹ ṣé, àdúpẹ́ sá. Ẹ pẹ́ fún wa sá, máa rí yín bá.
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín pé ó mú wa wà láàyè.
Bí ìlú gángan lọ̀rọ̀ ayé o, ó ṣókùn.